It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ṣùgbọ́n ní ìgbà tí Jésù dá Rákẹ́lì lóhùn, ó bí olú ọmọ, ó bí Jósẹ́fù. Rèmàsínda yébàká. Gbogbo ẹ̀yin tí ẹ wárùn kì, ẹ wá sí ọ̀dọ̀ Jésù.
Ṣé gbogbo yín náà kọlẹ̀ wá ń bá mi pókùn yọ yín lẹ́nu? Òkú iná ọ̀dẹ̀ jẹ́ kémi náà gbádùn. Bó ṣe ń disturb yín náà ń disturb èmi náà.
Òkú gidi, òkú ẹgbẹ́ rẹ̀, wọ́n máa ń pààrọ̀ aṣọ, wọ́n wàá bọ́ ta, wọ́n máa rìn lọ, wọ́n lọ ṣiṣẹ́, wọ́n lọ gbólóṣù, wọ́n ṣiṣẹ́ olóṣù wọn.
Ìgbàlà ọ̀fẹ́ là mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o.
Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Kí ló ṣẹlẹ̀?
Ìyá kò sọ̀rọ̀ nìyẹn. Kò sí àyà tó wà nínú Àlìkùránì tọ́lọ́ ti ròyìn ara rẹ̀ tá àti fi báyà kò sọ́lọ́ ń sọ̀rọ̀.
Tó bá yẹ pé Ọlọ́run wà níbì kan, ṣé Ọlọ́run náà wá lajú ẹ̀ sílẹ̀, á wá jẹ́ kí ibi ṣẹlẹ̀ sẹ́ni tó ń ṣoore? Lékè ti kú ọ. Màmá. Lékè ti kú. Màmá.
Kí ló ṣe màmá àǹtí?
Èmi rò bíi pé mo fẹ́ help ẹ, òun gangan ló wá help mi.
Omi ìpè ta ni màámi sùn mọ́jú?
Ẹ̀mí pé mọ́mí yín.
Ìta ni ó máa ń sùn mọ́jú.
Ìta ni wọ́n sùn.
Makinde invested 10 million to our special share.
Ẹ̀mí ẹ̀rọ afẹ́ gbé báyìí jọ yà pa mo ní kọ́kọ́. Ẹ jọ.
Ó dàbí ipò tí mọ̀ lọ́rùn. Murder case.
Capital offence.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ kókó pa àwọn ọmọ tó kú yìí.
Àbá tí ẹ fi Ọlọ́run bẹ̀ yín báyìí, ṣùgbọ́n báwo la ṣe fẹ́ fi ẹni tí ẹ ò gbàgbọ́ pé ó wà ká fi bẹ̀ yín?
Ẹ jẹ́ kó ní burúkú pọ̀, Ọlọ́run kò ṣì kó wà bí kan, Ọlọ́run tó wà bí kan ní ọjà tọ́lọ́run bá wà bí kan ní ọmọ mi yóò ní kú.
Oníworo jìworo, òkú igi kì í rójú pewé, òkú ọ̀pẹ kì í rójú yọmọ. Ìràwé tó bá ṣubú lodò ó ṣègbè, kí kẹ́kẹ́ pa mẹ́lẹ́nu ibikíbi tó bá wà kó farahàn.
Òkú tó ti pẹ́ ní mọ́ṣúárì yẹn, ẹ máa fi replace òkú tí a gbé bí máa gbókòó lókun, máa lọ present ẹ fáwọn family òní family. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
2 million, sir.
Ẹ?
2 million.
Ẹ nígbà tó sọ wípé àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n ń jà, ṣé wọ́n mú bọ̀ láti ilé?
Ikú tẹ ẹ kú lẹ parọ́ fún. Ìyà táwọn bàbá ńlá kú bàbá yín yẹ kó jẹ tí wọn ò dúró jẹ, ó ń lẹ́yìn àrọ́mọdọ́mọ wọn ń jẹ yìí o.
Ajá fún ọ.
Agbógunlérí ẹ̀rí ọ̀kan lólógbò àṣàṣàrí bí ìjà pàlùkù ọ̀pọ̀ wọlé aláyà tí àwọn òkè àti òròbọ̀gún aláyà bí ọ̀bẹ ìbọn agbọ́nilówólé ẹja apàdùbà balẹ̀ àparò jẹ́ wọ́n fẹ́ jẹun gbọ̀ngbọ̀n wọn gbọ̀ngbọ̀n sinimá látàwí rèé Agbógunlérí làkọlé rẹ̀ ó ti jáde wà lórí YouTube àwòtún òní o.
Sinimá tuntun Agbógunlérí. Gbirigidi ni wọ́n yí ní ọdún gbirigidi. Wọ́n yí kòkò bẹ́ẹ̀ nu alámọ̀bàjẹ́. Agbógunlérí pàǹtẹ̀tẹ̀ kanajẹ́gbẹ́ àwọn ọmọ ìjókòó wọ̀rọ̀ wà wọ̀rọ̀ dàn. Báwo àwọn òjòlá. Ogun ogun òtógun jalè kan ṣoṣo. Sinimá tuntun Agbógunlérí. Gbódòrógun àjànkóró dùgbẹ̀dùgbẹ̀. Omi tí ò gbọ́ràn ni wọ́n fi pọn ọtí. Ọtí tí ò gbọ́ràn ni wọ́n fáwọn líle mu. Ọmọ líle tí ò gbọ́ràn ni wọ́n rán lọ sójú ogun àrèmọ́bọ̀. Àlùjẹ̀nu ẹ̀fọ́ra méjì ló yìnbọn pa kúkúrú pa gúngùn nílé lóko. Káàkiri ilé ń gbóná kó mọ òru ẹlẹ́kọ̀ọ́nù polówó ikú tọ̀tọ̀tọ̀ ìlú dàrú gbùdùgbùdù. Sinimá titun Agbógunlérí. Action packed movie tó yà kí lala. Ó gbóná jẹjẹ, ó le jù. It It's a movie written and produced by Owólabí Àjàsà, Ogun State Tampan Governor. Directed by Wasiu Owó Yagausu. Sábì Lọ́dúnladé Adékọ́lá. Saliu Gbọ́lágadé Ògbólúkẹ́. Ẹ̀bùn Olóyèdí Ọláìyá Igwe. Abẹ́ní Agbọ́n. Alápínní Òòṣà. Bọ́lájí Amúsàn Mr. Latin. Àníkẹ́ Àmì. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Bọ́sì Akínọlá. Ẹni afẹ́ ní ìtàn. Owólabí Àjàsà. Ọláyẹmí Jímọ̀ Yẹmkẹ́m. Bíọ́lá Adékúnlé. Kàbírù Adéyínká Arínájà. Fúnmiláyọ̀ Sọ́nọ́lá Ìyáṣàpọ̀n. Tèmítọ́pẹ́ Àmsà. Ọlọ́ládé Owólabí. Mọ́túndé Zainab Shitu. Ológbòjò. Ẹ wo star studded ní àwọn ìràwọ̀ òṣèré tó kópa nínú ẹ̀. Ó ti jáde kàṣàgbà sórí YouTube báyìí o. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọ̀ tó wò ní ẹ̀gbà bẹ́ẹ̀.
Nítorí pé mo ti gbọ́ láyè ló ṣe rí mi fín, orí ọba fín. Ọ̀gbọ́n tí wọ́n máa sọ pé àsomọ́ba níwọ̀n ẹgbẹ̀je, àjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, ó sì wá rí ọba fín, ó rí jọba.
Ọkùnrin ńlá ni mí kó tó di pé mo dórí ìtẹ́. Ẹni bẹ nínú ọjọ́ tó dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi, yọjú sí mi jẹ́ rí ọ.
Wọn ò gbọ́dọ̀ lọ. Ẹ pọ̀ bá kẹ́ẹ̀pàjòyè ìlú Ajédọ́là, ẹ ti tọ́ kánírù mọ́lẹ̀ dandan ní kẹ́ẹ̀rí jẹjọ. Èmi ò fi hàn ní mo sọ bẹ́ẹ̀, tí wọn bá jẹ̀lú ìrù n ò ní dẹ́yìn lẹ́yìn.
Ẹni òwò fi hàn, ó yàtọ̀ ìdílé.
Òfin hàn tó gbàlù tó gbàgbó, ó ti gbàgbẹ́ lọ́wọ́ wa o.
Ẹ̀yin lẹ mú tẹ́yìn rẹ̀ tẹ́ jọ dàpọ̀ tó fi wọnú ìlú wa tó fi ń ṣe gbogbo ohun tó ń ṣe.
Balógun tó mú tirẹ̀ níwájú Olúwa mi. Ògbó wájú Olúwa mi ó pariwo ògùn fẹ́ pa ọ́ ni káì.
Bẹ́ẹ̀ mo ti ń ṣẹlẹ̀ ní ìlú yìí. Ẹ̀rí mi ò. Ìyá wa, àwọn ẹrú tẹ̀ fún wa, wọ́n ti kú sóko. Ẹrú mi kú sóko.
Má fi ìlú mímọ́ jẹ́ o. Ọmọ ọba ni mí, ọmọ ọba ọ̀sùn ló máa ṣèṣe ẹrú tí gbogbo mìíràn máa ṣe ọ̀nà fún bàbá àjẹjọba. Bí igi tó gùn yìí bó bá ṣe ṣe yóò gun ẹ̀yìn ara.
Torí Yorùbá ló ń bọ̀ ń bọ̀. Àwọn ẹni kẹjá dèdè.
Ẹni bá dún mọ̀wúrú mọ̀wúrú mọ́, ìwọ náà dún màwòrò màwòrò mọ́.
Amẹ́mi àti ni. Bí n bá ti pàṣẹ bàbá ńlá kú ẹ tí ó yí àṣẹ mi padà ò tí ì sí.
Láàfin. Bẹ́ẹ̀ni. Ilé ìrọ̀ láàfin.
Sórí kábíyèsí wa fúnra ara kèrègbè rẹ̀ ní ojú omi tá a fòkùn sí lọ́wọ́ òun.
Kó má gbé àti ní ló pa kábíyèsí tí ó bọ́ sórí oyè.
Kábíyèsí, ojú kan ẹ̀pà, ojú kan èrè lára ọmọ tó wà lọ́wọ́ mi. Ẹ sì jókòó síbẹ̀ ẹ̀sẹ̀ nǹkan kan kábíyèsí láti gbà tára ọmọ òun ti yá.
Ìdílé yìí fi ń dá mi lójú ni pé ètùtù fẹ̀mí rẹ̀ mí òun là á ṣe o.
Fẹ̀mí rẹ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ó fẹ́ fi ojú ẹlẹ́yẹ gbolẹ̀ ní gbàgede lónìí báyìí lọ́ọ́ sun ẹ̀jẹ̀.
Èmi ni àgbà délédolú, ẹyẹ ńlá ni mí tó mọ mi inú agbada, ṣé ẹyẹ yín wọ́n fẹ́ máa dẹ́rù bẹ̀yẹ tèmi.
Bí èèyàn bá sun aṣọ òru ẹ̀ ṣòro yóò rìn ìhòhò ni.
Kákárí bọnú kò ní kí sòrò ẹni ó tán o.
Ìjọ ogun bá dé, èèyàn máa rántí lé ìyá rẹ̀. Ìwọ lọ́wọ́ wọlé lọ, ọ lọ kó gbogbo ẹrù rẹ̀.
Ṣé bá ṣe mo wo gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nínú
Ìwọ náà wà. Irúnmọlẹ̀ dé.
Ìwọ.
Mo dé ikú dé.
O ṣe tá àti kíkú jẹ.
Èèwọ̀ òrìṣà.
Ó ti fẹ́nu, ó ti fi pètí ọ̀nà láì ro tẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti gbé ẹjọ́ rẹ kúrò ní méjì. Inú oṣù gbó rẹ ti di pàǹtẹ́ lásán.
Òní lọ́jọ́ kú rẹ pé.
Ó fi hàn, báwo ṣe jẹ́ kó lọ?
Ibi tó lọ ọ̀run ni kò lè rúyè.
Bàbá má bá mi rìnrìn àjò mi láyé. Ìwọ ṣá mo lè fọ̀rọ̀ mi lọ tí mo lè gbójúlé. Káráyé má ṣe yẹ̀yẹ́ mi àmì o. Ìrìn àjò tí màá rìn tí màá kábàámọ̀ ṣẹ́. Bá mi tán. Bá mi tán o, bá mi tán rìn àjò mi. Bá mi tán. Bá mi tán o, bá mi tán rìn àjò mi. Bá mi tán. Kí má ṣe bó lórí burúkú ọkọ̀ pọ̀ wá bí ẹ̀ẹ́. Bá mi tán. Ọ̀bẹ àojú kòkòrò kó má ti mí lùgbó àmì. Bá mi tán. Ọ̀pọ̀ ti sọnù sínú ayé yìí o. Àìmọye èèyàn lájọ́ rìn wọ́n dẹ̀ ti kú sára o. Dead Borderline púpọ̀ nínú wọn. Ah. Bàbá má bá mi rìnrìn àjò láyé.
Bá mi tán.
Bá mi tán o, bá mi tán rìnrìn àjò.
Bá mi tán.
Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ, bàbá tọ́rìṣẹ́ mi o.
Bá mi tán.
Bẹ́lẹ̀ nìkan ṣayé o, bàbá mi o.
Bá mi tán.
Bẹ́lẹ̀ nìkan ló gbà yí o, bàbá jọ̀wọ́.
Bá mi tán.
Ah, ah, eh, oh.
Bá mi tán.
Wá bá mi, wá bá mi, wá bá mi, wá bá mi, wá bá mi tán.
Bá mi tán.
Mo ń rin ìrìn àjò, bàbá ń bá mi rin ìrìn àjò.
Bá mi tán.
Life can be funny and life can be sweet. Bó ṣe wá dùn tó yẹ, àgbọ̀mọ̀mọ̀ ara wa. Gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà, Ọlọ́run ń gbọ́ o. Ayé yìí ogun fẹ́ gbin fẹ́ gbin o láyé. Síbẹ̀ síbẹ̀ síbẹ̀, òwe ló ń pa fún wa o. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́ torí ọ̀la. Bàbá mi tán o, bàbá o, bàbá mi tán ṣiṣẹ́ mi láyé, ẹsẹ̀ ọ̀dọ́ yọ̀.
Bá mi tán.
Ọ̀pọ̀ tí kò sẹ́.
Gbólóhùn ajá bá pajá, ajá sáré wá níjọ́ ọ̀tá ìta ìbá fojú pé ọjọ́ náà ní ìnira. Ó yá, gbé gbé, má bọ̀, gbé.
Asáré gẹ́gẹ́ níjọ́ Babaláwo abígbogbo òdúrẹ̀mọ̀ bàbá gbẹdẹgbẹdẹ àwọn ló dá fọ́nìkọ́lá mọ̀ alábẹ́sẹ́kẹ́lẹ́ ní kọjú ara bísí bá là nínú ikú ọmọ inú rẹ̀ jáde ní àfọ̀rẹ́ ti tó lónìí, ó ti dandan kó pọ̀ ẹnìkan ìgbẹ́bí ewúrẹ́ tó tó ní tiẹ̀, àìgbẹ́bí àgùntàn tó tó ní tiẹ̀ lárúfẹ́ bọ́ọ̀rọ̀ bọ̀ lè lò bọ́ ọ àròní lẹ́nu tiẹ̀ tó mú sà ó yá gbé gbé.
Má gbé.
Nínú òkùnkùn bírímù bírímù, ó wá di ibi ọlọ́mọ ò mọ ọmọ.
Gbójú síbí, mo ní wọ́n fẹ́ mú yàn. Kí ló ń ṣe ẹ́?
Àánú ló dẹ́kun o.
Ah, nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Àánú mo ń tọrọ. Àfi kọ́lọ́run dìde ìjà o. Àfi kọ́lọ́run ràn mí lọ́lọ́lọ́wọ́. Àfi kọ́lọ́run dìde ìjà o. Ọ̀lẹ́ni mi nágbára ìjà o.
Ó yá, tẹ ọwọ́ ẹ̀. Orí ẹ̀ náà ló fọwọ́ sí yẹn. Ó yá, yọyàn sí lẹ́nu. Má kọ̀ mí lóhùn o, abẹ́rẹ́ kì í kọ ohun aṣọ.
Maria, Maria, ogun ọ̀run ẹ̀ sọ̀kalẹ̀ sílẹ̀.
Kí ló dé tẹ̀sẹ̀ ń bọ̀ ń sìn láti ìgbà tán ti jáde?
Ẹ má bínú, school bus wa ló ní little fault, so bá ṣe sọ̀tẹ̀ tán náà ni mo ń bọ́ nílé.
My baby, how are you? Ah, ọmọ yóò kí n respond, kí ló ṣẹlẹ̀?
Mummy, ṣe bẹ́yìn náà mọ̀ pé à ń try agbára wa, ṣùgbọ́n gbogbo bá ṣe ń ṣàtò kò yí ìdí rárá mà. In fact, tán bá tún lọ fún break, mo tún máa ń da jókòó, mo máa ń dakọ́ fúnra mi, but still náà, mummy, èmi bá suggest pé ká gba lesson teacher fún nílé kó wá máa kọ́.
Ẹ ṣé wọn náà lè kọ́ ni?
Ah, rárá mà, torí èmi lọ́kọ àtọmọ sílé.
Ẹ ṣé o lè bá mi get?
Ẹ máa bá yín get.
Jọ, torí Ọlọ́run, bá mi get. Báwo lọmọ ṣe máa ṣe báyìí?
Mo understand.
My baby, I'm coming back, you hear?
Ọlọ́run máa ṣàánú wa. All right, kò burú.
All right, Ó dàbọ̀ o.
It is well.
Báwo ni ẹnjìníà yẹn?
Àmà mo ti pè wọ́n láìpẹ́ yìí, tí wọ́n sọ pé àwọn ti fẹ́ parí iṣẹ́ bẹ́ẹ̀ pé àlè wá inspect ẹ̀ lọ́la.
Ẹ kó parí ẹ̀ kíákíá.
Ó máa tó ṣe tán mà.
Jọ, ọmọ tó ń so oúnjẹ ńkọ́, Tina tó ń so oúnjẹ ní kitchen?
Ó máa tó ṣe tán.
Sọ fún pé mo ní kó ṣe kíá kó wá bá mi serve ọ̀rẹ́ mi náà.
Okay, ma.
Ah ah, károdò á sùn kí lára lé òmu.
Ìwọ àtàwọn domestic staff ẹ yìí, kódà àfi sùúrù.
Àfi sùúrù o. Ẹ látàárọ̀ ó ti bẹ̀rẹ̀ sí ṣe máa kóríṣiríṣi kóríṣiríṣi, ta ló ránṣẹ́?
Jayé, ẹ báwo tiẹ̀ lára fi wá ṣayé ṣàrẹ̀ ti balẹ̀?
Ara ẹ̀ ò gbọ́dọ̀ má balẹ̀. Ọ̀dọ̀ tèmi ló wà, èmi ti rá níyè pátápátá.
Ó better.
The only díẹ̀ tí mo filẹ̀ fún ò ní pé kémi àti ẹ̀ ká lè jọ máa ní conversation.
Kẹ́ lè jọ ní rapport díẹ̀.
Lẹ́yìn ká lè jọ ní rapport ni. Èmi ti rá níyè pátápátá, ara ta ni ò ní balẹ̀ níwájú ta ni ajá ń jùrù?
Níwájú ta ni àti ta ni?
Níwájú ta ni Àti ta ni àti ta ni?
Jayé kan báyìí.
Kí lẹ̀ ń sọ yìí? Ah, any other guy is a counterfeit.
Is a counterfeit.
Kò lè bá mi dánrú ẹ̀ wò.
Ó pọ̀.
Níbo?
Torí òun náà kò mú ní kékeré.
Èmi kò dẹ̀ nígbà.
Tójú irú ọmọ bẹ́ẹ̀ bá ń rí náà ni àwọn ọmọ tójú wọn bá ti fẹ́ mọ owó, ebówó ló wá wá. Ó dẹ̀ gbowó, á dẹ̀ ṣiṣẹ́ owó.
Ojú olójú kòkòrò tó bá rí kó máa fara mọ́. Ṣé fún mi kì í ṣe fún ẹ náà ni.
Bú fún mi, bú fún ẹ dàkèrè
Bẹ́ẹ̀ ni, kò lè gbowó kó má gba nǹkan mi.
Ó ti tán.
Ààyè ò possible.
Báwo ni baby wa?
Ó sú mi o, ọmọ yẹn ò mọ̀wé o. Pẹ̀lú adúrú owó tí mò ń san ní school, international school ló ń lọ.
Mo mọ̀ náà.
Ẹ kò mọ nǹkan kan, good morning ma kò lè sọ. Bẹ́ẹ̀ ni.
Have you been to their school?
Mo lọ sí school wọn. Àwọn ọmọ tó kù ń sọ òyìnbó, wọ́n ń sọ Yorùbá dáadáa. Eléyìí kàn máa wò sú ni, àfi bẹ́ẹ̀ ni pé ọpọlọ ẹ ti kú. Ó sú mi o.
O dẹ̀ rí teacher ẹ̀pọ̀n wà òkè.
Mo rí i, àfi bí ìgbà tó jẹ́ pé ọpọlọ ẹ ti di òkú. Ó yà mí lẹ́nu o.
Wọn kọ́ wọn dáadáa níléèwé wọn.
Kò tiẹ̀ yé mi. Bóyá nǹkan tí màá dẹ̀ ṣe ni pé màá gba lesson teacher fún ni.
Àwòjàyé, ah, ó dẹ̀ tún ṣe sọ̀rọ̀ gba lesson teacher bíi báwo? Ọmọ tá à ń sọ yìí, ọmọ ayé ni. Anything tó bá dẹ̀ ṣẹlẹ̀ sí, jẹ́ ká yé mọ̀, káwọn ayé mọ̀, kán bá wa wá nǹkan ṣe sí. Bó wá jẹ́ máa sọ fún wọn ni kán lè fọpọlọ kọ́pọlọ ẹ̀. Èwo ni ti lesson teacher náà ìta wí? Ọmọ ayé ni. Ẹ́ ah, má ṣe bẹ́ẹ̀ o, jẹ́ ká fi lọ̀ wọ́n o.
Ẹ má jẹ́ kí n fi lọ̀ wọ́n. Ṣé rí ìtọ́jú mi rí nígbà tí díẹ̀ kọ́lá díẹ̀ kọ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má tẹ̀ jẹ́ involve wọn rárá. Kí n tún involve àwọn ayé. Ẹ má jẹ́ kí n involve wọn, ẹ jẹ́ kó lọ straight bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n gba lesson teacher fún. Tí n bá gba lesson teacher fún, tí ò bá mọ̀, máa mọ nǹkan tí màá tún ṣe. Bóyá mo wá lè consider wọn, but for now, ẹ má jẹ́ kí.
Kò dẹ̀ lérò bẹ́ẹ̀. If you say so.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àwọ̀ náà.
Ó dà, Ọlọ́run á fún wa tán.
Àmín Ọlọ́run.
Torí ká lè jèrè ẹ̀ la ṣe dọ́gbọ́n orú ìtajà tó fi wáyé. Ìwá ni kó wá tún di olóńdù kó má lè sọ kíní torí kíní.
Ẹ mọ̀ pé òkú ni bàbá ẹ̀. Ìfẹ́ kírú yẹn ṣẹlẹ̀ sí lọ́pọlọ.
That is the point. Nǹkan tèmi ń sọ gangan nìyẹn pé bóyá torí kúkú ni bàbá ẹ̀yìn lọ́pọlọ tí ẹ̀rù náà ṣe kú, pé ká dẹ̀ gbé tàwọn ayé lọ bọ́n ṣe mọ bó ṣe wáyé. Ẹ ní màá yá wa ti wáyé olùnàgún, ó máa mọ náà ṣé àwọn tí ẹni mà tilẹ̀ lágbára Ọlọ́run má jẹ́ ká ṣòwò ẹ̀pà. Tá a bá gbé lọ, tá a bá fi lọ wọ́n, wọ́n máa wá nǹkan ṣe sí i.
Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ yẹn. Ṣé mo sì ṣe ń rí bá sọ̀rọ̀ yìí? Ó sì dá ṣe bóyìnbó ni ò gbọ́, ó máa gbóyìnbó. Ẹ jẹ́ ń gba lesson teacher fún.
Òye tí mo múnú kínní ìtóbi ló ń pa ẹ̀mí.
Tina.
Ilé ọlá o, ọ̀gá ọdún o, ilé ọlá o.
Ṣé wo rí baby orí status ẹnu pẹ́ ni?
Ìdí ẹ̀ tó yí. Oh, serious. That even reminds me.
Yémi.
Ẹ ó ti pẹ́ tí mo ti gbúròó àbúrò ẹ̀ Fìwàṣayé o. And mo wá notice wípé mi ì dẹ̀rí lórí social media gúlégúlé bí mo máa ṣe máa ń rí. Ṣé ìwọ náà gbúròó ẹ̀?
Yomi fẹ́.
Fìwàṣayé ló pè bẹ́ẹ̀ yẹn tó fi dàálẹ̀ gàràgà. Fìwàṣayé. Àtìgbà tí yẹn máa ti lọ fólówó báyìí ló máa ti dà wá nù bí omi ìṣanwó. Kò máa tá sí wa mọ́.
Irọ́ ni o.
Irọ́ ni kíni? Ta ló pa? Wọ́n ṣọ́ra àbúrò mi látìgbà tó ti lọ sílé olówó mà ní ò ti rán mi mọ́. Tẹ́lẹ̀ mo ti rò pé okay, marriage ń gbà mí, ó máa ń jẹ́ kéèyàn wà very busy, bóyá ó ti ọwọ́ ẹ̀ kún kò ráyè tiwa. But etí mélòó ló máa bá ní gbọ́ pé àbúrò èèyàn lóyún kò sọ fún yàn?
Fìwàṣayé lóyún kò dẹ̀ sọ fún ẹ.
Kò bù mí gbọ́ o. Tí ó bá ń ṣe wípé mo lọ sékòó, mo lọ sílé wọn lórí àlá tí mo kọ tiẹ̀ ńlá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ẹ̀. Mo bá débẹ̀ kí n lọ ṣàlàyé fún un, mo débẹ̀ ni mo bá oyún tó ti ga tó yìí nínú ẹ̀. Kò sọ fún mi, kò mẹ́nu bà, kò ṣe nǹkan kan. Ah, ó wá ní kí n máa béèrè ẹ̀. Sórí tí mo kúrò ń bẹ̀ báyìí, mo kàn wò pé àti call o, àti text o, mi ò ní ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Òun náà ò dẹ̀ pè mí. Kò pè mí, kò text mi, kò chat mi. Ó dẹ̀ ti over 5 years tèmi àti ẹ̀ tẹ̀ ti jọ sọ̀rọ̀ báyìí. Kó wà nílé ẹ̀, kémi náà wà nílé ara tèmi náà. Tílé oge tó ge jẹ. Mi ṣáà lọ sílé ẹ̀ lọ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀ bóyá kó wá fún mi lówó oúnjẹ kí n fi tọ́jú. Kó máa gbélé.
5 years.
Yes, 5 years.
Ah, Kìkì Ọpẹ́.
Kí ni?
Ó ṣàmọ̀ wípé àwọn Yorùbá bọ̀ wọ́n ní wípé ẹni téèyàn ò bá rí èèyàn kì í bínú sí i. Àdẹ̀dẹ̀ lọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́. Ṣùgbọ́n pé ó lè máa face a lot nílé ọkọ ẹ̀ káwa máa mọ̀.
Face kini? She's not facing anything. The last time I checked, she's in her husband's house doing very okay with pregnancy nínú hale and healthy. Kò sí nǹkan tó ṣe. Jẹ́ kó wà láàyè, kémi náà wà ní ibùgbé tèmi. Kò sí nǹkan tó fi ń ṣe mi.
Kò dáa o, ṣé mo pé wọ́n làgbà 5 good years ò dẹ̀ béèrè ẹ̀, ò ní pé kò béèrè ẹ̀.
Ah, Yomi fẹ́ ọ̀rọ̀ ìyá àbí mi. Ó jẹ́ àsọ nǹkan mi jàre. Ah, kí ló fẹ́ jẹ?
Má bínú. Nǹkan tí mo fẹ́ béèrè.
Wo, bá mi get board kó fi síta, kó sọ pé mo need lesson teacher.
Okay, lesson teacher.
Lesson teacher. Ṣé o lè kọ́?
Ẹ à ń kọ́ Yorùbá, ń kọ́ Yorùbá dáadáa. Lesson.
O ò lè kọ́ òyìnbó. Ah, Tina ńkọ́?
Ń bẹnu lé.
Ẹ ní kí Tina bẹ́ẹ̀ kọ́ kó gbé síta. Lesson teacher ni mo sọ o.
Lesson. Ìyá wa, ẹ dákun, bí lesson teacher bá wá yọjú, sọ́kùnrin lẹ́fẹ̀ẹ́ ni àbòbí lẹ́fẹ̀ẹ́?
Obìnrin ni màá fẹ́ torí obìnrin lọ́mọ yẹn.
Ṣé kí obìnrin kó rí rùmùrùmù ni àbí kó yọ̀dí àbí kó ní ìkébè dáadáa?
Ṣé o sì kì í? Ó ti lo ogun ẹ? Ó ti lò? Ókè, lọ́mọ mi sí.
Ẹ ǹlẹ́ ìyá wa o. Àti ẹ̀rí nǹkan kan fẹ́nu gbálẹ̀ lọ.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi, ibi tí mò ń sọ fún ẹ lélẹ̀. Sórí pé ó wà ní major road, kò bá jẹ́ ṣọ́ọ̀bù lèèyàn ṣe sí bíbá àbí warehouse, kò possible kéèyàn má máa pa owó ẹ̀ padà. Kò ní dàbí ẹni pé o kò fowó ṣe business, o ò rí padà in return. Ṣé you understand? Àbí kí ló rí sí?
Kò bad actually. Ṣé bí how many rooms ló wà ńbẹ̀?
Mi mọ̀ o, ó mọ̀ pàdé lè gún bẹ̀. Ìtòrọ́ fẹ́ ta ni.
Well, with the look of things, kò bad actually. Màá bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀ kó reach out sí wọn.
No, mo ní nọ́mbà agent yẹn lọ́wọ́.
It's still the same. Tí bá ti bá sọ̀rọ̀ tán náà, lọ́ọ̀yà náà kọ́ lè draft agreement and all that. Kò bad though. How many?
Mo ní nọ́mbà máa yẹn gan. Mo ti gbà.
Ẹ ṣáà lè bá wọn sọ̀rọ̀ nsìn.
Of course, ah, fóònù mi wà ní mọ́tò.
Ah, ó yá bí a kà lọ mú.
Ẹ já lọ, ṣe mọ̀ pé ibẹ̀ yẹn dé gbogbo ibi ẹ̀yìn yẹn. Ah ah, mo tún ráyọ̀ darling, bó o ní? Ṣé wàá pa? Kújọ́ mẹ́ta, ojú ẹ̀ rèé. Ṣé wà lálàáfíà?
Àdúpẹ́ fọlọ́run. Ṣé o sì tà rí ní church?
Kúkú sí o, owó iná ní ìta gbẹ. Mi ì lè wá church kan ní pé kí n dáwọ́ ọpẹ́, kí n dáwọ́ ilé Olúwa, kí n má rówó dá. O mọ̀ pé tìjú ló máa dálẹ̀. Nǹkan tí mi ṣe wá nìyẹn.
Tó ní àmúyẹkẹ wòre tó wà ń bẹ̀. Ẹ ti wá church ti pẹ́. Irú ìjẹta ń sìn lálóore gorí òkè. Alóore wà lórí òkè. Ṣe máa wá wá lọ́la bóyá ẹ máa ṣọ́nà.
Ọlá kẹwọ́, èmi ní nǹkan tí mo fẹ́ ṣe lọ́la. Mi ì lè wá lọ́la, but mo promise ẹ, màá try àti wá ní weekend yìí.
Kò sí wàhálà, kò sí problem.
All right, darling, kó take care.
Àǹtí Yomi fẹ́.
Kó take care. Mo tún ráyọ̀, ó dàbọ̀. Ẹ̀hẹ́n, jẹ́ ká lọ check ẹ̀, òun ló dé gbogbo bẹ̀ yẹn. Má bínú jàre.
Ohùn Olúwa ni pé kí a ṣèwẹ̀ odò fún yín. Fúnra yín lẹ máa wẹ̀ lódò, àwa máa tẹ̀lé yín débẹ̀ ni. Olúwa ló ń ṣe o, á dára fún yín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́. Lẹ́yìn ìgbà tí ẹ bá ṣèwẹ̀ odò ìtàn, lórúkọ Jésù, ogun máa ṣẹ́.
Àmín o Jésù.
Olúwa wá sọ wípé tí ẹ bá ṣiṣẹ́ ìwẹ̀ odò ìtàn, wípé kí ẹ padà wá sí ilé Olúwa, ẹ wá ṣe ọpẹ́ fún Sunday 3. Ọpẹ́ tí ẹ fẹ́ ṣe ní Sunday 3 yìí, ẹ wá wá ohun tí ó jọjú láti fi ṣọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ohun ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wàá lò ó. Ohun tí ẹ bá fi ṣọpẹ́ ní Sunday eléyìí, ó máa yàtọ̀ sí Sunday tó ń bọ̀ tó fi máa pé mẹ́tẹ̀ẹ̀ta. Lẹ́yìn eléyìí, ẹ wá rí ìyanu Ọlọ́run, nítorí pé àwọn nǹkan kan wà téèyàn máa ṣe sílé Olúwa láti lè fi sìrègùn pé Olúwa, ẹ wo ọpẹ́ tí mo ṣe. Olúwa dẹ̀ máa ń fẹ́ràn nǹkan règùn dáadáa. Ìyẹn ni pé gbogbo ogun yẹn á wá ṣẹ̀tàn pátápátá.
Àmín Jésù Kristi, àmín Jésù. Ẹ ṣé gan ni. Ẹ̀hẹ́n, mo wò wípé ìwẹ̀ yẹn, ṣé mo lè wá wẹ̀ lọ́la tó jẹ́ Wednesday àbí ṣéèdì ni?
Wednesday yẹn dáa, torí ọjọ́ àánú ni. Èyí túmọ̀ sí pé àánú máa bá yín lọ.
Àmín o Jésù.
Àánú á ṣẹ́gun fún yín.
Àmín Jésù.
Àánú á gbé yín débẹ̀.
Àmín Jésù.
Àánú á yanjú ìṣòro.
Àmín Jésù.
Ṣe rí àánú, ohun tó tóbi ní àánú, kò sí ohun tí àánú ò lè ṣe. Ìyẹn ló jẹ́ kí Jacob sọ wípé àánú ṣògo lórí ìdájọ́. Àkókò sí ni bá sáré tú ọ̀rọ̀ àánú yẹn fún yín. Nígbà tí Ọlọ́run pàṣẹ fún Mósè pé kó kan àpótí ẹ̀rí, ó sọ fún pé tó bá ti kan àpótí ẹ̀rí yẹn tán, kó fi igi bí ọ̀pá síbẹ̀. Ọ̀pá yẹn wà nínú ẹ̀. Ìwé májẹ̀mú tí Olúwa pa fún Mósè, òfin 10, ó wà níbẹ̀. Ìyẹn ni pé ẹni tó bá rú òfin, ọ̀pá yẹn ni a fi lù. Ìtumọ̀ méjèèjì nìyí. Ṣe wá rí lórí ẹ̀yẹn ni pé èèyàn lè ṣẹ̀ ṣùgbọ́n kó rí àánú gbà. Àánú wá jókòó lórí àpótí yẹn. Ìyẹn ló jẹ́ kí Jacob sọ ní orí 2 ẹsẹ̀ 13 wípé àánú ṣògo lórí ìdájọ́. God bless you ma. So ọjọ́ àánú yẹn dá, ọjọ́ àánú yẹn dá.
Ẹ ṣé gan ni sà.
Olúwa ló ṣe.
Ẹ ṣé sà.
Ìyá bí mo wá tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ lómi mi.
Ẹ má lọ, ẹ má ti lọ.
Wọ́n tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ lọ́wọ́ tẹ̀kọ́ lómi mi. Èlà wọ́n tẹ̀kọ́ lọ́wọ́ tẹ̀kọ́ lọ́wọ́ tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ mọ́ mi wọ́n tẹ̀kọ́.
Rídàmàkúbi Elia ká Maleka Nduya bami.
Láwọ̀ tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́.
Arábìnrin, ẹ̀yin ni Olúwa ránṣẹ́ sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí Màlẹ́kà wà lórí òkè. Olúwa wá sọ wípé ẹ ní ọ̀rẹ́ obìnrin kan. Wípé ọ̀rẹ́ obìnrin yìí ó wàrúwọ́ndà yá ṣe rọ́ọ̀dù mi àmàlẹ́kà.
Zẹ́rù mi wọ́n tẹ̀kọ́ mọ́ wọ́n zẹ́rù mi o. Elila wọ́n tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ lómi.
Màlẹ́kà sọ wípé ọ̀rẹ́ yín obìnrin kò ga púpọ̀, ó dúdú, ó wá rí rùmúrùmú bí ẹni tí Ọlọ́run yọ̀ǹda fún tó fẹ́ ní ọwọ́ ẹ̀yìn díẹ̀. Màlẹ́kà júwe ẹ̀tàn ni.
Ọ̀rẹ́ kan náà ni mo ní, bóyá Kìkì Ọpẹ́. Ṣé Kìkì Ọpẹ́ ni?
Kìkì Ọpẹ́. Idú Màlẹ́kà.
Zẹ́rù mi wọ́n tẹ̀kọ́ mọ́ wọ́n zẹ́rù mi wọ́n tẹ̀kọ́ mọ́ mi o.
Aha, Kìkì Ọpẹ́ yẹn gangan ni. Kìkì Ọpẹ́ yìí ni ohun tí Olúwa ń sọ ni wípé Kìkì Ọpẹ́ yẹn ó ní àbúrò kan tó dẹ̀ wà nínú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tó sì jẹ́ wípé tí a bá tètè rí arábìnrin kẹ́ mú wá sí ilé Olúwa, ẹ̀pá lè má gbòòrò mọ́ ní kíákíá. Bẹ́ẹ̀ni.
Zẹ́rù mi wọ́n tẹ̀kọ́ mọ́ bí ọmọ sẹ́rin mi o.
Àlàáfíà.
Mo máa sáré lọ sọ́dọ̀ ẹ̀ ń sìn. A máa kàn yín lára láìpẹ́
Ẹ kan Olúwa lára, èmi kọ́ lẹ fẹ́ kàn lára. Kó má di pé ẹ fẹ́ wá gbógun bá mi, Olúwa ni kẹ́ wá kógun bá.
Ẹ ṣé gan ni.
Rábíà Balima kí Màlẹ́kà.
Wọ́n tẹ̀kọ́ lọ́mọ, wọ́n tẹ̀kọ́ lómi, wọ́n tẹ̀kọ́ lómi. Wàlímù mi wà zẹ́rọ̀ bí mo wọ́n tẹ̀kọ́ lámọ̀ wọ́n tẹ̀kọ́ lómi mi. Orímọ̀ládé wọ́n tẹ̀kọ́ lómi.
Fi wá ṣayé. Fi wá ṣayé. Níbo ló ń lọ? Níbo ló ń sá lọ? Kọjú sí mi báyìí, ojú lọ̀rọ̀ wà. Ibo ló lọ látijọ́ tí mo ti wà? Mi ò rí ẹ, mi ò gbúrò ẹ. Èyí tí mo tún wá rí ẹ, o tún kẹ́yìn sí mi ni, o ò kọjú sí mi. Jẹ́ kí n rójú ẹ.
Sister mi, inú ìnira, ìbànújẹ́ àti ìgbèkùn ni mo wà. Sister mi, ẹ má jẹ́ kí n kú sínú ìgbèkùn yìí. Sister mi, please save me. Please save me. Please save me.
Ṣe lálàá yẹn ni.
Ẹ̀mí mà lọ lọ́hùn o. O lè believe wípé ọ̀rọ̀ ara mi ni mo bá lọ church. Ìran ìwọ àti àbúrò ẹ̀ Fìwàṣayé ló jáde.
Ìran wa?
Bẹ́ẹ̀ni.
How?
In fact, alàgbà ní pé o gbúdọ̀ yọjú sáwọn ní kíákíá kí ìran yẹn bá lè má wá sí ìmúṣẹ.
Ìdúró òsì, ìbẹ̀rù òsì fẹ́ni tó gbọ́dọ̀ mi. Bóyá ká máa lọ báyìí, ṣe bí mo lè lọ báyìí?
O lè lọ bíi ti báwo? Ọ̀gbẹ́ni wọlé lọ change aṣọ, o ṣáà rí pé mi náà wọ native, ṣojú lásán ni mo fi wọ native lénìí ni.
Ó dáa, wo jẹ́ n sáré wọlé lọ change, torí tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ èmi àtàbúrò mi, wo a ní láti lọ ṣe o.
Ó yá, tètè.
In 5 minutes.
Okay. Má pẹ́.
Jésù Olúwa wa.
Àmín.
Àǹtí, èmi ni mo ní pé kí ọ̀rẹ́ yín mú yín wá síbi. Nítorí pé alóore tó wà lórí òkè, ohun tí bàbá ń sọ ni wípé ẹ ní àbúrò kan tó wà ní inú ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì jẹ́ wípé tí a ò bá gbàdúrà ní kíákíá, rábì kúyà bàmálì èkébá, tá a bá gbàdúrà ní kíákíá báyìí, ó léwu o. Ká gbé àwọn ìgbésẹ̀ ní kíákíá, ó léwu.
Àbúrò kan ṣoṣo tí mo ní láyé lọ́run náà ni Fìwàṣayé. Ṣéde wá rí nǹkan tẹ́ sọ́ǹsìn, nǹkan tó máa ń sọ fún mi tí n bá ti rí lójú àlá náà nìyẹn, wípé kí n yọ òun nínú ìgbèkùn, kí n yọ òun nínú ìnira tó ń wà, kí n yọ òun nínú ìdè tó ń dẹ̀ máa ń sọ pé gbogbo nǹkan tó ń sọ yìí kò yé mi. Ẹ jọ̀ọ́ alàgbà, ẹ ṣàánú mi.
Èmi kọ́ ni mo máa gbà yín, Ọlọ́run Mósè Orímọládé ló máa gbà yín. Kò kì í ṣiṣẹ́ ẹ̀ láàbọ̀. Ohun tí Olúwa bá ti fi hàn, ogun tó ṣe tán láti ṣẹ́ ni tàbí ogun tó ti ṣẹ́. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ yìí, a máa gbégbèsè ni o. Ẹ kíra yín kú oríire. Nítorí pé mo fẹ́ lè sọ wípé ìdí tí alóore igan fi gòkè, tí Olúwa fi mú wọn rìnrìn àjò, torí àbúrò yín ni. Bẹ́ẹ̀ ni, nítorí ohun tí mò ń sọ yìí, tá bá máa rí bí oṣù 2 sí 3 síbi tí ẹ wà yìí, tá a bá tètè gbé àwọn ìgbésẹ̀, ó ṣeé ṣe kí nǹkan bàjẹ́ kọjá ohun tá a lè túnṣe. Báyìí, láti ìsinsìnyí lọ, ẹ ò lóore ọ̀fẹ́ láti tún kúrò nílé ìjọsìn. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí ẹ bá nílò láti fi pààrọ̀ bí aṣọ, àwọn ohun tẹ́ ẹ fẹ́ lò láti fi fọnu, àwọn àwọ̀tẹ́lẹ̀ yín, wọ́n á lọ bá yín kó wá ni, nítorí pé ibi ilẹ̀ máa wà fún ọjọ́ 21, 21 days. Ṣé rí wíwà níbí yín, kì wá ṣe pé bóyá ẹ fẹ́ wà níbí lásán o, àdúrà àti àwẹ̀ máa máa lọ, nítorí Bíbélì sọ wípé irú èyí kì í ṣẹlẹ̀ bí kò ṣe nípasẹ̀ àwẹ̀ àti àdúrà. Bí a bá ti ń gbàwẹ̀, tá à ń gbàdúrà, tá à ń ṣèṣòro, la máa ṣe àwọn iṣẹ́ ìṣẹ́gun. Mọ̀lẹ́kà tó wà lórí òkè ní gbogbo ìgbà la máa tẹ́ ẹ̀bẹ̀ àdúrà síwájú ẹ, nítorí òun ni Ọlọ́run lò láti jẹ́ ká máa ṣírí ogun yìí. Nítorí náà, ní kíákíá kíákíá ni.
Ah, mo dẹ̀ kìlọ̀ fún Fìwàṣayé.
Ah, sister mi, ẹ bá mi wo àwọn fabrics yìí. Mo like green colour yẹn, but mo kàn tún rò pé bóyá kí n mú white yìí because ẹ mọ̀ pé caramel skin ni mo ní, ó máa pop out jáde dáadáa lára mi. Ẹ bá mi wò. Sister mi, ń bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ ń wò mí, ẹ̀ dáhùn. Mo ní èwo ni kí n mú nínú àwọn aṣọ méjèèjì yìí fún engagement mi náà?
Ọmọ Fìwàṣayé.
Ma.
Do you think you are doing the right thing?
Ah, kí lẹ mean?
Nǹkan tí mo mean ni wípé o fẹ́ go ahead pẹ̀lú wedding, like o fẹ́ fẹ́ total stranger, ẹni tó mọ̀ rí, o ò rí rí, kò pè ẹ́ rí, ìwọ náà ò pè débi pé o máa bá ṣe fídíò kọ̀ kó tiẹ̀ rí, kó mọ bó ṣe rí, bóyá aláàbọ̀ ara ni o, bóyá ó fọ́ lójú, àbòrò lápá, àbò ń dátọ́ lẹ́nu. You don't know anything about him, but you want to go ahead and marry him just like that. Ṣé o feel pé ó strange?
Sister mi, kí lẹ mean by pé ẹni tí mo fẹ́ fẹ́ mi ò mọ̀ rí? Mo ti sọ fún yín pé Amẹ́ríkà lọkọ mi wà.
And ìyá ọkọ mi ti fi àwọn pictures ẹ̀ hàn mí. Díẹ̀kọ́lá mi is a cute young man.
Torí pé ìyá kan wá from nowhere, ó fún ẹ lówó ńlá pé kò fi ọmọ òun. Ìwọ náà dẹ̀ fẹ́ go ahead láti fẹ́ tó total stranger tó rírí tó mọ̀ rí. Don't you think there's something fishy or something is wrong?
Ẹ gbàgbé, sister mi, kò sí kan tó strange. Yes, kò sí kan tó strange torí ayé ń ṣerú ẹ̀. You don't know, sister mi, ṣé kìí ṣe pé ẹ wá progress fún mi báyìí? Yes, because bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ó ti jẹ́ kí n mọ̀ pé ẹ fẹ́ kí n ṣoríire. Because ẹ̀yin fún ara yín mọ̀ wípé mi ò ní orí ọkùnrin olówó, mi ò ní orí kọkùnrin máa náwó fún mi. Gbogbo àwọn ọkùnrin tí mo máa ń meet láyé mi, àwọn ní 2K, àwọn ní 5K. Baby, check your WhatsApp. Mo ti send receipt yẹn. Gbà tí mo máa fi débẹ̀, 5K ni màá bá. Owó tó pọ̀ jù tọkùnrin fún mi, 20K ni. Àwọn ní 3.1 gig, àwọn ní gig, àwọn ní data ₦500. Àwọn yẹn ni mo máa meet. Ọlọ́run wá rí mi pé ah, fi wá ṣayé, mo fẹ́ dá sí ẹ. Ọlọ́run wá mú billionaire family wọ́n ti sí mi. Ok, ẹ wá expect kí n sọ fún Ọlọ́run pé mi ò fẹ́ torí pé mi ò mọ̀ bóyá aláàbọ̀ ara nàbí kí ló kàn mí tó bá jẹ́ aláàbọ̀ ara? No, kí ló kàn mí tó bá jẹ́ aláàbọ̀ ara? Èmi ò care. Tẹ́mi bá ṣáà ti ń swim nínú agbami owó, yeah, tí bá ti ń swim, èmi ò mind. Ìbá rọ lápá, irú ẹ̀ gan ni mò ń wá, wọn ò ní lè máa bá mi fẹ́. Àbọ̀rọ̀ fún àìtọ́ gan kó èmi gan ń pray kó jẹ́ aláàbọ̀ ara. Ṣé ń gbọ́? Aláàbọ̀ ara gan ni mò ń fẹ́ tó lówó, wọn ò ní lè máa bá mi pín nínú owó náà.
Fi wá ṣayé. Èmi ò wá progress fún ọ.
Ẹ ń ṣe bí àjẹ́ náà.
Lórí pé mo advice ẹ.
Sister mi, ṣe mọ nǹkan, ẹ pocket advice yẹn. Yes, ẹ pocket advice yẹn. Ṣé ó dàbí ẹ mọ bí family woman yìí ṣe lówó tó? Ṣé rí tí n bá fi lè fi ọmọ woman yìí, irun wa ò ní tòṣì mọ́. Ẹ wo sister mi, ẹni tí ò lówó yàtọ̀ sálábọ̀ ara. Bẹ́ẹ̀ ṣé ń wo mi, alábọ̀ ara ni mí. Because tí n bá fẹ́ gbé gbá, mi ò rówó fi gbé. Bí mo bá fẹ́ gbà wo, mi ò rówó fi gbé. Àbí bẹ́ẹ̀ ṣe máa send 5K sí mi yẹn, ó tẹ́ yín lọ́rùn. Àwọn ẹ̀gbọ́n tèmi mọ̀ tó bá ti rí opportunity yìí, wọ́n máa ń grab apá àbúrò mi yẹ ká máa plan everything. Ẹ ká bí pé ẹ fẹ́ oríire fún mi because wọ́n lẹ́ka jọ yẹn.
Fi wá ṣayé, kò ń ṣe pé bóyá mi ò fẹ́ kó fẹ́ nìyí. Ẹ mo kàn wò wípé, you know what, mo fẹ́ kí nǹkan dà mí ìdẹ nígbàdúrà pé kí nǹkan ṣẹlẹ̀ sí ẹ nígbà tí o bá fẹ́ ṣe nǹkan oríire. You know what, tó bá jẹ́ wípé nǹkan tó fẹ́ ní ìtọkàntọkàn tó ti inú ẹ wá, I'm with you 100%. Kò sí wàhálà, mo support ẹ.
Ṣe sure?
Of course I'm sure.
Because ẹ̀yin náà ẹ wò, èèyàn tí mo kàn gbà láti fi ọmọ ẹ̀ lásán tó tẹ ₦8 million sí mi. Ṣé kìí ṣe account yín ni mo gbà sí ni?
Ìyín ni.
Ibi tó worst fún mi dé tí mo tálákà dé, sister mi, mi ò ní account tó lè gba 100K.
Èmi kò
Àwọn account mi 50,000 ní limit ẹ̀. Ṣe bá account yín mo gbà sí?
Ọlọ́run á gbà fún, Ọlọ́run á dẹ̀ mójúró.
Àwọn ewo lé tán gbẹ̀yìn sí. Ṣé kí èmi fi nylon bag kó owó kíní lọ lé ọkọ mi? Ẹ wo, ẹ bá mi pick aṣọ jàre.
Mo lè sọ.
Arábìnrin, àǹtí, ẹ má sunkún o. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹkún o. Ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8 sọ wípé ẹ máa wà ní àìrékọjá, ó ní ẹ máa ṣọ́ra nítorí ọ̀tá yín èṣù, ó ló búramúramù bí kìnìún, ó wẹ́ni tó máa pajẹ. Ẹ sísá Ayọ̀mífẹ́, ẹ sọ fún wọn wípé ìgbésẹ̀ la máa gbé, àdúrà la gbà, ààwẹ̀ la gbà tó gun yẹn fi máa ṣe. Kẹ́ ẹ sunkún láti èní di ọ̀la, exercise níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àdúrà ní ká gbà, Olúwa ló ṣe. Àdúrà ti bẹ̀rẹ̀ báyìí.
Olúwa o, Jésù Kristi.
Jésù yẹn náà ni.
Ah.
Mo rí tó gbé signboard lesson teacher síbẹ̀ yẹn, so mo wá rò pé kí n wáṣẹ́ wá.
Ọ wá ṣẹ́ wa. Ẹni tó gbé lẹ́sìn tíṣà síbẹ̀ kò sọ pé ọmọ kékeré lòun fẹ́ gbà síṣẹ́.
Ní ṣọmọ kékeré sá, I'll be 18 next year. Àti wípé kí ni ká kọ́mọ níwèé ní í ṣe pẹ̀lú ọjọ́ orí? Ṣíbí ká ti kọ́mọ níwèé ni.
Lóòótọ́ ni ọjọ́ orí ò ní ṣe pẹ̀lú ìwé. Ẹ ń dákun dúró ná, só mọ̀wé? Sọpọlọ rẹ gbèwé? Torí ẹni tó fẹ́ kọ́ níwèé gan fúnra gan mọ̀wé, ọkàn ń wá advance sí ni. Só mọ̀wé dáadáa?
Tí mi ì bá mọ̀wé, ṣé màá wáṣẹ́ lesson teacher wa ni?
Ẹni tọ́pọlọ iná bá sharp náà ló máa fẹ́ wá kọ́yàn nìkan.
Ẹ kò burú, ẹ ó wà lọ́la tó ìyàwó ò sí nílé. Ẹ ìyàwó ò sí nílé.
Ṣé mi lè dúró síbẹ̀ yẹn kó fi dé ni?
Ó dúró.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ yẹ ń bọ́ ọ pé wọn. Bí bá ti wá pè wọ́n, bóyì rẹ̀ bá bọ́ ọ sí o. Níwọ̀n ríngì o, lẹ́dàá rẹ̀ speaking tongue o. Ah, ẹ ló yá wa. Ẹ̀hún kí ni lesson sister tẹ́ ẹ gbé sí wájú ta? Èèyàn kan ti wá employ six ẹ̀. Ẹ ń bẹ lọ́dọ̀ mi, obìnrin ni, ọmọbìnrin ni. Ẹ kọ́ wọlé. Kò sí wàhálà. Ẹ ti wà ní ẹ́stéètì. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹlẹ́dàá rẹ̀ ò tiẹ̀ gbẹ́ ní dání rárá. Ṣé ní ṣiṣẹ́ wá kàn kàn kàn? Ah ah, ẹ̀hún jẹ́ ṣe interview six fún ọ kó o tó wọlé. Ó kọ́ mi ní ojú Olúwa, ó ń wò ọ́, ó ń wò mí. Bá ń spẹ́ẹ̀lì ojú sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
OJU, ojú, yeah.
Tó ti ya sáré tán, ó sáré spẹ́ẹ̀lì six ẹ̀ tán nù.
Ẹni ojú nìkan ni kí n spell like. Yeah.
Bó bá gbá mi, Ọlọ́run rí ọ o. Orúkọ mi rò mí, bó bá gbá mi, Ọlọ́run rí ọ o.
Ah, mi ò Yeah.
Ó já sí pé o mọ̀wé dáadáa nù. Ó yá wọlé. Ṣebí o sá kì í jalè? O kì í fẹ́ wọ́.
Ṣé rí ìbọn lọ́wọ́ mi?
Àtúndì gbogbo àwọn èrè àwọn nǹkan oríṣiríṣi ń bẹ bíbẹ kó má lọ di pé ó lọ rèé mọ́ fi gbogbo ẹ̀ sápò. Wọlé, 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 wọlé. Ìmọ̀ gba percent nínú salary rẹ o. Èmi ò bọ́ wọ́ọ̀kì ẹ.
Sorry, what can I offer you?
Oh, I'm okay, sir.
Ah, you are okay?
I'm good, thank you.
Ọ̀dà ebi ń pa mí.
Kí ló fẹ́ jẹ?
Dòdò àtẹyin.
Dòdò àtẹyin? Oh, good.
Oh, ṣé ọmọ tí mo fẹ́ máa kọ́ ní lesson rẹ̀?
Exactly. This is Mọ́rẹ́níkejì. Òun ní gbogbo wa ń bọ̀ pátá nínú ilé yìí. Ẹ̀mí ọ̀gá ni bó ṣe wà yìí o.
Oh. Fine girl, how are you?
Ah, bó ṣe wà yìí, kò gbọ́ pá, kò gbọ́ pó. Ìtorí ẹ̀ gangan ló ṣe fúnra wa kọ́ ní lesson.
Oh, ó ti yé mi.
Yeah.
Dead but alive. Dead but alive. Afẹ́fẹ́ ló fi ṣòro. Ó ti kú dẹ̀ ń gbénú ayé. Afẹ́fẹ́ ọ̀rọ̀ yìí máa gbà ká sọ. Ọ̀rọ̀ yìí gbà ká sọ. Dead but alive. Afẹ́fẹ́.
Ṣorí nsìn. Tí èèyàn kọ̀ọ̀kan bá béèrè "How are you?" bí mo ṣe béèrè lẹ́ẹ̀kan yẹn, wà ní "Fine." Bó tó bá jẹ́ bí ọkùnrin àgbàlagbà ló béèrè lọ́wọ́ ẹ pé "How are you?", ó máa ní "Fine, sir." Tó bá jẹ́ obìnrin tí wọ́n dàgbà tó tó bí ẹ̀gbọ́n àbí mọ́mì sí ẹ, wà ní "Fine, ma." Do you understand? Oya, obìnrin ni mí nsìn. Mo béèrè lọ́wọ́ ẹ wípé "How are you?"
Fine, ma.
Oya, pàtẹ́wọ́ fúnra ẹ. Clap, clap, clap. Pàtẹ́wọ́ fúnra ẹ, yeah. Clap, clap, clap. A máa lọ sí the advanced one, which is you should include "I am." Wàá include "I am" nínú fine yẹn. Ah, ẹ káàsán ma.
Sísí mi.
Yes, ma.
How are you?
Ah, I'm fine, ma.
Ìwọ ni ẹni tí ó lè bá ń gbé sílẹ̀. Ìwọ ni ẹni tó ní kó ọmọ bá mi kọ́ ohun rẹ̀ ní kejì.
Ẹ bẹ́ẹ̀ ni ma.
How are you?
Fine, ma.
Báwo ló ṣe ṣe?
Ẹ kẹ́ tó wọlé nsìn, mo jẹ́ kó yé wípé tí ọkùnrin bá béèrè lọ́wọ́ ẹ̀ pé "How are you?", wà ní "Fine, sir." Tóbìnrin bá béèrè, "Fine, ma."
Bá a ṣe ń kọ náà nìyẹn. Ó mà yà mí lẹ́nu o. Ah, Ọlọ́run á fún ẹ ṣe o.
Àmín ma.
Ah, ah. Hey, my baby, how are you?
Fine.
Hey! Ah, ó ṣe ọkọ mi.
Yes, ma.
Èmi àti ẹ máa sọ̀rọ̀ tó pọ̀.
Oh, kò sí problem, ma.
Ṣé o ti gbọ́? Ṣé wọ́n ti take care ẹ?
Èmi mo tiẹ̀ ṣe ní kó hold on.
Anything, please, feel free.
No problem, ma.
Ah, ó ṣe, my dear.
Thank you, ma. Okay, so, yes. Do you want to write? Yeah. Oh yeah, jẹ́ ká continue. Let's continue. Ọkùnrin ni mí báyìí. How are you?
Fine, sir.
So we're done with the responding. And I want to teach you how to say the "how are you." Bó ṣe máa sọ yẹn gangan gan. Yeah.
Are you?
No, I said how are you?
Are
Ah, mommy.
Níníọlá.
Ẹ káàsán ma. Bẹ́ẹ̀ni ma.
Níníọlá àbí?
Bẹ́ẹ̀ni ma.
Pẹ̀lẹ́ díẹ̀. Ó kú iṣẹ́.
Yes, ma.
Ah, mo rí ọwọ́ ẹ̀ lára ọmọ mi. Kò lè sọ òyìnbó kankan tẹ́lẹ̀. But nsìn, ah, ó ń sọ níbí. Ó kú iṣẹ́.
Ẹ ṣé ma.
Inú mi á dẹ̀ dùn.
Tó bá lè wá as permanent lesson teacher.
Ah, no, ẹ ṣé gan ni ma. God bless you.
Ah, ibi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn kì í sanwó dáadáa fún yín bẹ́ẹ̀ o.
Mi ì fìgbà kankan ṣiṣẹ́ níbì kankan. Mo ṣe parí secondary school, so mo ń dúró kí n gain admission.
Ló ní ọpọlọ láti máa fi kọ́ ọmọ bẹ́ẹ̀ tó dẹ̀ mọ́. Gbogbo ibi tí mo kú lọ, owó ńláńlá ni mò ń sọ, kò sóyìnbó, kò smart rárá.
Olúwa ló lọ́pẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ò ní máa gbé bí o.
Okay ma.
Wàá dé ní nǹkan bíi 3, wàá dẹ̀ lọ by 5.
Ah, kò sí problem ma. Very fine by me.
Ó wà fine.
Yeah.
Tí má dẹ̀ ti ń rọ́wọ́ ẹ̀ sí dáadáa, màá tún máa ṣe é dáadáa sí.
Thank you very much, ma.
Ṣé ti gbọ́?
Ẹ ṣé ma.
Máa ṣe é dáadáa.
God bless you, ma.
Ṣé má jà.
Yes, ma.
Kristi, Olúwa gbàkóso, gbàkóso àbúrò mi, Olúwa yọ nínú ìgbèkùn.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Oníṣègùn làwa ní Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú wa lára dá, agbọ́n òwú ti Jésù. Ìró dídùn lórí Sẹ́ra, orúkọ dídùn lẹ́nu ènìyàn, orin tí ó dùn jùlọ ní
Jésù, Jésù, Jésù. Ẹ ra ẹ kú, ẹ ra ẹ kú iṣẹ́ Olúwa o. Ọlọ́run á gbàdúrà wa o, àní ṣe lásán o. Ẹ ra ẹ ṣe, ẹ kú àdúrótì. Ẹ pẹ̀lẹ́, báwo dẹ̀ ni? Mo ní pé kí n tún wá yọjú sí yín náà ní pé ẹ wà ńlẹ̀ àná.
Ah, ó kú àdúró tì, ó kú gbogbo ìgbà. Ọlọ́run àkókò dúró tì wọ́n.
Àmín, àmín, àmín. But kìkì ọpẹ́, mo ti ní kò yé máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Kí la wà fúnra wa fún? Tó bá jẹ́ pé mi náà ni mo wà nírú situation yìí, definitely you will stand by me now. Kọ́lọ́run lọ́jọ́ èní kó ṣáà yọ fìwà ṣayé kúrò nínú wàhálà tó kó rẹ̀ sí. Pẹ̀lẹ́.
Oh, small mommy. Ah, mo rí ìdúpẹ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wa. Even gbogbo family wa really appreciate gbogbo nǹkan tẹ́ ń ṣe fún wa.
You are welcome, my darling.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní fi irú ẹ̀ gbà.
Àmín Jésù.
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sẹ́yìn náà.
Àmín.
Ẹ ṣé.
You are welcome, darling. Ọmọ mi máa ti màdúrà gbà.
Àbí o.
Ẹ mo ti bá yín get fruits tẹ máa fi break o. Ṣẹ́gun làwa ní Jésù àbánidáró ọ̀rọ̀.
Now me no wetin I dey face. Ọmọ bí mo bára mi dé. Life is a journey, walk wisely. Ọ̀pọ̀ ènìyàn dẹ̀ fara pa. Ọ̀rọ̀ rẹ̀ o. Ọgbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Ẹ jẹ́ wá kọ́gbọ́n o. Ohun tó ń dùn kọ́ ni wúrà. Bí bá ń gé o, tèmi èmi ẹ̀. Lọ́wẹ́lọ́wẹ́ lọ́rọ̀ mi. Àfàdàpàkùn afẹ́fẹ́ lápẹ́rẹ́. Kúrákúrá kò sójú ẹ̀. Dead but alive. Dead but alive. Afẹ́fẹ́ afẹ́fẹ́ ló fi ṣòro. Ó ti kú dẹ̀ ń gbénú ayé. Afẹ́fẹ́ ọ̀rọ̀ yìí máa.
This is money.
Ó ní ilẹ̀ kan tí mo fẹ́ tà, client sọ̀dọ̀ tèmi ò lówó, àwọn ló ní client tó ní owó dáadáa. And thank God you are now connected.
Mo já wẹ̀rẹ̀ gidi gan ni o. Mi ò ní ìdí èèyàn láti sọ fún mi kí n tó mọ̀ pé èmi fúnra mi mo já wẹ̀rẹ̀. Mo ṣe wáyé Akin, mo ready láti bá yé ẹ̀.
For goodness sake, nǹkan tó ń sọ, nítorí pé mo wá sọ fún ẹ pé ọkọ mi máa ń tọ́jú mi ló ṣe wá lọ bá ní àjọṣepọ̀.
Má sọ fún mi pé ẹ mix business pẹ̀lú pleasure together.
Ṣé ọ̀rẹ́ ìyàwó mi ò lè wá sọ́fíìsì mi láti wá ta ọjà fún mi? Mo dẹ̀ patronize ẹ̀.
Ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ọjà tó ń tà ní ohun tí mò ń gbọ́ yẹn.
Wọ́n ní kó wá jẹ sára, ó lọ́jọ́ wọnú. Jọ ṣé ìpolọ́ ní kò mú wá ní àbáta.
You better say the truth. Ilẹ̀kùn ọ̀run ti ń ṣí o.
Kí ló?
Sórí ẹ pé ṣé wọ́n format brain ẹ ni?
Gbà.
O ní memory loss ni. What is your problem? Ẹ ṣe dàgbà tó yẹ kẹ́ lè tọ́ ọmọ, tó yẹ kọ́ ọmọ yín máa ṣe olóṣó ni.
Arákùnrin, Ìrọ̀pọ̀ dàpọ̀ ọmọ ẹni tó wà wájú rẹ̀.
Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tó ń fẹ́ máa gbẹbọ, máa gbà nǹkan tí ò yẹ kó gbà. Tó bá jẹ́ èmi kan lèèyàn kan wá ló wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún bí kí n bẹ́ẹ̀ orí ẹni yẹn sọ̀gbọ́n.
Láì ṣe bébì.
Orí ẹ̀ ti dà.
Olórí burúkú olóṣì. Jọ nǹkan tí mo sẹ́ẹ̀fẹ̀ yẹn tó fowó ẹ̀ lẹ́nu. Orí ìfàlẹ̀ ògbẹ́lù. Ṣé ìfà ò ti máa fà ẹ́ lápò yàrá yìí?
Ọ jẹ́ pé ìwà àtọ̀gá rẹ̀ ọ fẹ́ gba forí kó ń bẹ̀.
No matter what, kò sí bó ṣe lè gbé fún ẹ tó, ó máa máa rùn sí ẹni tó bá yẹ kó o pọ̀. Gbogbo bí ọkọ ṣe ń gbé sá fún mi, irọ́ ló pa, òun díbọ́ ni, ó mọ̀ pé mo dà tìyàwó ẹ lọ. Johnson, ọkọ kẹ tó ń pariwo ẹ̀, ṣó sọ fún ẹ pé mi nìkan ló ń bá ṣe pọ̀ ni?
Kéèyàn kò ṣan ọjà bẹ̀bí wọn ò ní gbà.
Láàrin o ṣe wá gò báyìí.
Principal input without connection is nothing but a useless input.
Ọlọ́run ti da wàhálà sí ọ lágbàdá, èmi sì ni wàhálà tọ́lọ̀ da sí ọ lágbàdá. Ó lọ jẹ́.
Sọ̀díkì.
Ta ló ń jẹ́ Sọ̀díkì?
Ọgbọ́n ni.
Láàrin èmi àti ẹ, madam ló yẹ kó fún ní best detective of the year.
Message kan wọlé, ó kàn pop out, ó kàn kọ bank alert, wọ́n pe bank alert. Hey, hey. Ah, mi ò tí scan ẹ náà. Ah, irú pattern wo lélẹ̀ gbára dúró jàre, ṣé mo ti scan ẹ ni? Mo fẹ́ kẹ́ fi búra fún mi wípé kò sí nǹkan kan láàrin ẹ̀yin àtọkọ mi.
I swear, kò sí nǹkan kan láàrin mi àti ọkọ yín.
Kí ni? Mi ti scan ẹ tán.
But alaye, mama bá mi sọ gbogbo òṣì yẹn jàre. Before you propose to am, you talk say you dey play with am. Now you don dey plan marriage with am. For what now?
Kí ló ń pa yín lẹ́yìn gangan gangan?
Ààrẹ ni kódà díẹ̀ ló kù kẹ́ bá wa ká mọ̀ sunkún ọwọ́ Nàìjíríà ò gbẹ̀rín.
Wèrè máa bẹ̀rẹ̀ sí ní kọlu wèrè báyìí, wèrè máa bẹ̀rẹ̀ sí ní fún wèrè ní wèrè, kémi àti ẹ̀ka bẹ̀rẹ̀ sí ní ta bó ṣe ń yọ mo fọwọ́ ẹ̀kọ́.
Oh, you think say he love you? Ola no love you from year to year. Na sakama and everything tó ń ṣe fún ẹ. Ìfẹ́ ẹ̀tàn ni, ó kàn ń tán ẹ ni.
Má gbọ́kọ́ lọkùnrin o.
Ṣé mo báwọn àgbà kan wà tó jẹ́ pé ó yẹ kó ti kún rèwerèwe ara wọn lẹ́wà o. Ẹ ṣe wá escape ikú ọ̀dọ́ yẹn, ẹ ìwà àgbà yóò ní dalẹ̀ o.
Ó dà pé ẹ̀ láìkí ara yín.
Bá àwọn kan sọ̀rọ̀ ní àdúgbò nìkan sọ ọlọ́pọ̀ sọ pọ́kọ̀ rẹ ti kú. See me as a dead person.
Ṣé káwọ obìnrin aláwọ̀ kù ni wá, sùúrù báyìí òun ni wọ́n máa fi ń ṣọkọ obìnrin.
I am living my life without wife. I'm just like a window. Mi sọ window seven.
Ẹ wò, gbogbo nǹkan tó ń ṣe ìyàwó mi ó ti ń jọ trauma lójú mi.
Kò ń ṣe pé ó ń jọ trauma, trauma gangan ló ń ṣe wọn.
All the truth I know are lies.
Ọ̀rọ̀ yìí gbà ká sọ. Dead but alive. Afẹ́fẹ́ afẹ́fẹ́ ló fi ń ṣòro. Dead but living. Afẹ́fẹ́ ọ̀rọ̀ yìí máa gbà ká sọ. Kí ni àwa ń fà gangan náà sí là ń fà? Ayé ta ń gbé ta ò lè yan fanda. Ilé ọlá ó dùn gan. Ilé ọlá ó dùn ó. Ilé ọlá ó. Ọlá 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 ọlá. Dead but alive. Lójú rí. Ohun ọwọ́ mi ò tó máa mú gọ̀ǹgọ̀. Afẹ́fẹ́ lọ́dọ̀ fi ṣòro. Afẹ́fẹ́ ṣòro. Èrè wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́dẹ̀ ń ṣe o. Afẹ́fẹ́ èrè wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́dẹ̀ ń ṣe.
Bá gbọ́ tẹnu ẹ̀gá mọ̀ pẹ́yẹ. Afẹ́fẹ́ kó máa tó ṣòro.
Chioma, ojú mi ò lè tàn mí jẹ.
Sorry. Good afternoon.
O rántí ojú mi?
Ẹ má bínú màmí, ò rò pé mo rántí ojú yìí.
Bọ̀ ìwọ ni Chioma?
Chioma lórúkọ mi. Báwo lẹ ṣe mọ orúkọ mi?
Èmi ọ̀rẹ́ ẹ̀gbọ́n Fìwàṣayé.
Oh, ah, ẹ má bínú sí mi, ẹ má bínú ma. Ah, mi ò mọ̀ pé yín ni o. Ah, ó tó jọ́ mẹ́ta mà ṣe wà ókè mà.
Ọjọ́ kan pẹ̀lú, mo wà lálàáfíà.
Ah, ẹ má bínú tí mo ṣe bá yín sọ̀rọ̀.
No, Abba, it's fine. Good to see you.
Same here, ma.
How have you been?
I'm fine, ma.
Báwo ni life generally?
Adúpẹ́, adúpẹ́ ma.
Olúwa ṣeun.
Adúpẹ́ ma. Ẹ wò, ẹ má bínú tí mo ṣe àdírẹ́sì yìí, ṣe gbọ́. Ẹ má bínú.
It's fine.
Fìwàṣayé ńkọ́?
Ah, Fìwàṣayé wà láyé, ṣùgbọ́n kò sí lálàáfíà.
Kí ló ṣe?
Ó mìn pé o pàdé Chioma lónìí?
Bẹ́ẹ̀ ni o. In fact, ìgbà tí mo explain gbogbo nǹkan tí Fìwàṣayé ń pass through lọ́wọ́lọ́wọ́, she was actually crying like a baby. Ó pity ẹ̀ gan-an ni.
Ó ga ọ́. It is well.
No, but ó ti sọ pé òun máa yọjú sí wa ń bíbá ẹ̀ láàárọ̀ ọ̀la.
Ah, ìyẹn náà dáa. Mo really appreciate gbogbo nǹkan tí wọn náà ń ṣe. Ọlọ́run á dẹ̀ dúró tì ẹ́. Ó kú àdúró tì mí, ṣe gan.
Owó kò tọ́ pé kí la wà fúnra wa fún. Then mo rí pé mi rí tèmi lẹ́yìn lára àwọn ibo ló wà?
Ah, mo mà ní kó sáré lọ sísàlẹ̀ ń bẹ̀rẹ̀ lọ bá mi get nǹkan ni, kò ní pẹ́ dé.
Ṣe ṣáà wà òkè?
Ah, kí la fẹ́ bọ́ lọ́hùn fà mo wọ òkè.
Ṣé òun sùn dáadáa? Ṣé mosquito jẹ?
Oorun kẹ̀. Ìṣòro ni o, àwẹ̀ àtàdúrà nǹkan tí mo bá wá sí bíbá ilé ni kò lè sórun lójú wa. Ó ti ẹ̀dá tó wá because mo need àwọn kankan. Mo ní kó bá mi lọ sílé ọ̀dọ̀ mi, mo need àwọn supplements mi. Ibi dressing mirror mi yẹn, ibẹ̀ ló wà. There's this blue one and the cream colour one. Ìyẹn ni gangan ni mo ní.
Lẹ́yìn ìjà tó ṣẹlẹ̀ láàárín mi àti Fìwàṣayé lọ́jọ́ kìíní àná, òun ni mo ti gbúròó ẹ̀ kẹ́yìn. Mo gbìyànjú láti pè é, àmọ́ gbogbo wàhálà mi pàbó ló já sí. In fact, ó ti block mi ní everywhere. Lóòótọ́, Fìwàṣayé ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi. Àmọ́ mo ti dáríjì. Nǹkan tó tọ́ sí mi tó gbà kọ́ ló dùn mí o. Bí kì í ṣe pé ó betray mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀. Torí pé mi ò rí Fìwàṣayé bí ọ̀rẹ́ mi, mo rí bí ẹ̀jẹ̀ mi, bí ẹbí mi. So ó dùn mí gidi gan, àmọ́ mo ti dáríjì. I moved on.
Arábìnrin, ẹ ní láti banújẹ́ nítorí pé Olúwa ti dá yín láre. Ṣùgbọ́n lẹ tún sọ̀rọ̀ pé ẹ ti dáríjì wọ́n ládùúrú gbogbo ìwà ìbìkítà, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ìwà àwọn ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á tó wù sí yín, ẹ tún dáríjì. Ó dáa bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé Bíbélì sọ wípé bínú, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú rẹ̀. Inú Ọlọ́run dùn sí yín o, nítorí pé you let go. Mélòó mélòó àwọn tó jẹ́ sisi bíi tiyín báyìí, á ti rò bí ẹni pé kú kú. Tó bá ní pé kẹ́ tiẹ̀ yọjú sí ilé Olúwa, ẹ̀ tiẹ̀ ní dáhùn. Ó mú mi rántí ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 14 tó sọ wípé Alexanderu alágbẹ̀dẹ bàbá ṣe ibi sí mi lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n Olúwa yóò san iṣẹ́ ọwọ́ rẹ̀ fún. Olúwa ti dá yín láre, sísítà mi.
Àmín.
Chioma, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé o pinnu látọkùn láti dáríjì ọ̀rẹ́ ẹ̀. Mo wá fẹ́ bẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú sí mi, jọ̀ọ́. Ó ṣé gan, ó ṣé.
Mi ò bínú. Ọlọ́run inú mi pé mi ò bínú sí Fìwàṣayé. Mi ò bínú sí.
Ó ṣé gan, ó ṣé.
Mi ò bínú sí. Ẹ rántí ọjọ́ tí mo pàdé yín ní supermarket.
Gbàtẹ́ ṣàlàyé condition ẹ̀ fún mi, mo jẹ́jẹ́ kó máa yá ẹ̀yin náà lọ́jọ́ yẹn pé ó ti tán nínú mi, mi ò bínú sí i. Mi ò lè máa wo kíkan ṣe bínú sí i.
Títọ́ ó ṣe gan.
Kí ni mo fẹ́ bínú sí fún? I am happily married with kids. Mo ti fẹ́ ọkọ, mo jẹ́ ti bímọ. Kí ni mo wá fẹ́ máa bínú fún? Bí Fìwàṣayé ṣe máa gbàtú sílẹ̀, òun ló jẹ mí lógún. Alàgbà, ẹ jọ̀ọ́, ǹjẹ́ Fìwàṣayé máa rí ti súnlẹ̀?
Ah, sister, inú mi dùn pé sọ wípé ẹ ti lọ́kọ. Kálẹ̀ lọ́kọ bù ní ẹ ní padà lọ́kọ, ṣùgbọ́n ẹ lọ́kọ, ẹ wá lọ́kọ. Hallelujah. Ẹ wò, fún ènìyàn ní èyí ṣòro fún, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ọlọ́run máa tú sílẹ̀.
Àmín.
Kì í ṣe pé Ọlọ́run á tú sílẹ̀ nìkan, Ọlọ́run á tún dá ìkólọ ẹ̀ padà. Ọlọ́run á dẹ̀ mú padà bọ̀ sípò. Tiyín náà ò ní gbé, tẹ̀yin náà ò ní gbé o, ẹ ò ní ṣe lásán. Bẹ́ẹ̀ ni ọ̀run wí, ògo yín á sọ̀rọ̀, ìyanu á ṣẹlẹ̀, ẹ ní báláyé fọwọ́ tì, ayé ò ní pa yín jẹ, ẹ rí ògo lò. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ fi ọwọ́ so ọwọ́ pọ̀. Á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ wá pe iná Ọlọ́run lẹ́ẹ̀kan. Gbogbo inú ìgbèkùn tí Fìwàṣayé wà, iná kó gbé e jáde. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Iná Ọlọ́run o, ibi tí Fìwàṣayé wà, ó yá, ẹ lọ fi iná gbé e jáde. Iná Olúwa lọ gbé e jáde. Iná Olúwa lọ gbé e jáde. Iná Olúwa lọ gbé e jáde. Iná gbé, iná Olúwa, ó yá lọ gbé jáde. Ó yá lọ gbé jáde. Ó yá lọ gbé jáde. Jésù Olúwa wa. Àjẹwúrà kábí bàbá mi dé o, olórí ayé o, bàbá mi dé o. Hey, àjẹwúrà bàbá mi dé o, olórí ayé o, ọba mi dé o. Ẹ wá máa sọ pé ìdè máa já o, ìdè máa já, ìdè máa já o, ìdè. Yes. Elia kaluga masekiaba. Ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ máa sọ bẹ́ẹ̀. Wàrúwẹ́ndà yẹ karuwa bàmí àti àdàyàbá. Ìdè máa já, yes, ìdè máa já o. Jésù Olúwa wa. A pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta lẹ́ẹ̀kan sí. A wá pe iná Ọlọ́run. Gbogbo ogun tó le tí ò le tó Olúwa, nítorí akọ̀wé rẹ̀ wípé ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé wá. Àwọn ogun yìí wá ń béèrè pé ta lé ọba ògo? Ó ní Olúwa tí ó le, tó lágbára, tó sì lágbára ní ogun. Ẹ sọ fún Ọlọ́run pé gbogbo ogun tó le tí ò le tó Ọlọ́run tó ń bá fìwà ṣayé jà, iná Olúwa kó já wọn dànù. Ó yẹ ẹ gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Iná Olúwa o, gbogbo ogun tó le tí ò le tó ẹ̀yin Ọlọ́run tó bá mi wà ṣayé fínra, iná máa jó, iná máa já, iná máa jó, iná máa já, iná máa jó, iná máa jó, iná máa jó, iná máa jó, iná máa jó. Jésù Olúwa wa. Yes, let's go. Àti èyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bọ̀ mọ́ láyé jẹ́. Yes, gbogbo ogun tó ń jọmọ̀ ní kọ̀kọ̀. Hey, gbogbo ogun tó ń jọmọ̀ lábẹ́nú, Èdùmàrè gbọ́mọ lékè gbogbo wọn kó tó di pé wọ́n bọ̀ mọ́ láyé jẹ́. Ní báyìí, a gbàdúrà. Ẹ̀yin kàn máa máa ṣe àmì.
A fẹ́ rán iná wọbi tí ọmọ yẹn wà. Iná máa gbé e jáde nítorí akọ̀wé rẹ̀ pé iná síwájú Olúwa, ojú àwọn ọ̀tá rẹ̀ run. Orúkọ Jésù. Ẹ jẹ́ kí àmì yẹn ó wúwo. Orúkọ Jésù. Ẹ orúkọ Jésù. Olúwa Ọlọ́run Mósè Orímọládé, ojú rẹ̀ dà. Agbẹ́fìwàṣayé wá sí iwájú yín Ọlọ́run. Ogun ayé tí ń pogun ọ̀run níjà. Wọ́n pera wọn ní àgbà, ṣùgbọ́n àwa ò mọ ẹni tó ń jẹ́ àgbà, a mọ ẹni tó ń jẹ́ ẹni àgbà ọjọ́. Daniel sọ wípé mo sì rí ìtẹ́ náà títí tí a fi sọ ọ́ kalẹ̀. Mo rí ẹni àgbà ọjọ́, ó jókòó lórí ìtẹ́ náà. Nítorí náà, a rán iná wọbẹ̀, iná wọbẹ̀ lọ, iná tú wọn ká, iná wọbẹ̀, iná wọbẹ̀, iná wọbẹ̀, iná wọbẹ̀, iná wọbẹ̀, iná lọ jó, iná lọ jó wọn, iná lọ jó wọn, iná tú wọn ká, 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 iná lọ jó, iná lọ jó, iná lọ jó, lórúkọ Jésù, iná jó wọn dànù. Hey!
My baby, baby, baby girl. Yeah.
Ah ah.
What did I?
Kí lẹ tún sì ń jókòó ṣe? Ẹni ní jẹ́ kọ́pọ̀ ọmọ mi jọba látàárọ̀.
Mummy, ẹ kúrọ̀lẹ́. Mo tiẹ̀ ti wá fẹ́ máa lọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n òun ló ní pé kí n má lọ, pé à kí n má fóun sílẹ̀ o.
Ah.
Ẹ̀yin náà lè dẹ̀ ní wípé ìdùnnú tiẹ̀ òun ni ìdùnnú tiyín.
Ó ní o.
Torí ẹ̀ mo ṣe ní kí n dúró díẹ̀.
Ń gbọ́, Mọ́rẹ́níkejì. You don't want her to go? Yes. That's good. Kò le. Wàá sùn sí visitors room. Tó bá ṣe dé, mo máa serve ẹ̀. Tó ti yé yín.
Ẹ ṣé gan ni.
Since tó ti sọ pé I don't want her to go. Àbí? Àbí? You don't want her to go, àbí? She will stay. Ẹ kò lè.
We are going to do overnight story now.
Ah! Ń gbọ́. Oya, come, come and hug me now. I missed you. I miss my baby. Gbọ́dọ̀.
Mummy, ẹ ṣé gan ni ma. God bless you, ma.
It is well.
Dead but alive. Afẹ́fẹ́ ló fi ń ṣòro.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó ju agbára lọ. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Torí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, ó sì gbé kalẹ̀ sórí ìsọ̀ omi. Wọ́n ní ta ni ó gorí òkè Olúwa lọ, àbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́wọ́ Ọlọ́run gbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀.
Olóhùn róró, olólàájìn, bẹ́ẹ̀ pè wá lólógìní, abirù gìlọ̀gìlọ̀, ẹyẹ abẹsẹ̀ wíníwíní, àwa là ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀dá yẹ bòmí. Àgbọ̀nrín òkè tí ń kọlà bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀. Oṣó ló ní kí n má rìnrìn tòmí lónìí. Igba òrìṣà, ẹ bá mi fà wọ́n sọ́run. Igba òrìṣà, ẹnikẹ́ni tó bá ní kí n má rìnrìn tèmi lónìí, igba òrìṣà, ẹ bá mi fà wọ́n sọ́run. Igba òrìṣà, ẹ̀dá yẹ bòmí. Mo fi iná sórí òrùlé sùn kẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò sì dáa kó fura, torí ìfura lóògùn àgbà. Àlejò tuntun wo ló ṣẹ̀ṣẹ̀ gbà sínú ilé ọ̀dọ̀ ẹ láìpẹ́ yìí?
Olùkọ́ tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ gbà fún Mọ́rẹ́níkejì ni pé kó máa bá mi kọ́ níwèé.
Ah, olùkọ́ tuntun tó ló ṣẹ̀ gbà yìí o, ojú tẹ́mi fi ń wo kì í ṣèyàn lásán, ó léwu.
Òótọ́ lolórí sọ, torí kí omi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Kódà èmi ìbá sọ pé ó bá ṣeé ṣe kó má jẹ́ kọ́mọ náà wà lẹ́yìn.
Ìgbọràn sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Gbọ́ ìkìlọ̀.
Ó dáa, màá gbé ìgbésẹ̀ kíákíá.
Tí í ṣe àfẹ́rẹ́ Ọlọ́run Jákọ́bù, ẹ gbé orí yín sókè ẹnu ọ̀nà.
Hello?
Kí a sì gbé.
Níní,
Kí ló ṣẹlẹ̀? Ta ni kò gbọ́n sókè? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Kí ló tó ń gbàdúrà tó ń fún mi lóhùn? Kí ló tó ń disturb ìgbésí ayé mi? Ṣé torí pé mo sọ pé kó wá sùn?
Mo gbàdúrà ni.
Ta ló rán aládùúrà gbà? Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run Orímọládé ló rán mi wá. Ó rán mi wá sínú ilé ìwá tí wàá ṣe ìtúsílẹ̀. Torí ìfìwàṣayé ti tọ̀ Ọlọ́run wá, ó sì di dandan kó ràánú gbà.
Ló wá fẹ́ fi disturb tèmi. Ìwọ yẹn ni deliverer, ìwọ yẹn ni olùgbàlà.
Bẹ́ẹ̀ ni mà.
Ah!
Mọ́mì, mo mọ̀ wípé ó níṣẹ́ burúkú tẹ́ fẹ́ ṣe lálẹ́ yìí, ṣùgbọ́n mo wá láti wá di yín lọ́nà kò lè ṣeé ṣe.
Ah! Ah! Ó lè dí èmi lọ́nà o, because lẹ́yìn eléyìí yìí, o máa gbẹkuru jẹ́ lọ́wọ́ ìbọra.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ dúró náà, ẹ̀yin ẹlẹ́gbọ̀gẹ̀gẹ̀, ẹ̀yin ọjà jíjìjì wọ̀lú, ẹ̀fọ́ra tí wọ́n mọ lójú kankankan. Ó mọ̀ dàbí pé ohun jayé ọlá ni mò ń gbọ́ nínú afẹ́fẹ́ yìí. Ẹ gbọ́ o, kí èkúrú mọ́mọ́ tẹ̀yìn ní fàǹfà, kó mi mọ́mọ́ tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu. Olórí.
Kúkú ń jẹ. Èèwọ̀ ni, èèwọ̀ òrìṣà. Igbó ò ní dí fọ́fọ́ kẹyẹ oko mọ́ ríbi fò lọ. A kì í rójú ọgbẹ́ lára omi, bẹ́ẹ̀ láì rí pẹyẹ lójú ọ̀run. Ọ̀yà pátápátá lẹ́gùn daṣọ́ borí. Ààbò tó lò ṣàbòdì ìgbín, ẹni ẹlẹ́ni nírò pàtàkì lásán. Bádìí ẹ bá sunkún aṣọ, iye àbò ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ o. Ó yá, gbogbo yín ẹ darapọ̀. Ẹ lọ dá ìyẹ́jọ fún kó máa bọ̀ wá.
Èmi kì yóò kú ikú kíkan bí kò ṣe yíyè.
Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ní ìwọ.
Ẹ̀jẹ̀ Jésù.
Olólàájì. Ẹ ṣeun ẹ̀yin ẹgbẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ kú àdúró tì mí, tẹ́ ẹ jẹ́ kójú ó tì mí.
Ọ̀gẹ́gẹ́ mọ̀ mi nú àlìyàgà, ọ̀gẹ́gẹ́ mọ̀ mi nú àlìyàgà, àṣẹ àlìyàgà ló elépekwete elépokwete.
Heri aja na fara maja bara fara. Hey! Sọsọ bí ọ̀sán ẹni ẹgbẹ́ ẹlẹ́gbẹ́. A máa gbóhùn àdúrà sókè. Nítorí ohun tí Olúwa mú mi gbọ́ tí màlẹ́kà yìí sọ ni wípé ó ti lọ nínú ìrìn àjò lọ sí àárín àwọn alágbára. Ṣùgbọ́n kò sí agbára kan tó dàbí ti Jésù. A máa gbóhùn àdúrà sókè kí Ọlọ́run ó fi iná tì í lẹ́yìn. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù o. Agbára, agbára, agbára tó jagbára lọ. Ẹ jẹ́ kí gbogbo èèyàn wà nínú ẹ̀mí. Ẹ jẹ́ kí a rán iṣẹ́ agbára. Ẹ jẹ́ kí a pe Ọlọ́run tí a pè ní ológun. Torí akọ̀wé rẹ̀ pé ológun ni Olúwa. Olúwa ni orúkọ rẹ̀. Ó ní kí Olúwa kí ó dìde, kí a tú àwọn ọ̀tá rẹ̀ ká. Hera fájà Maria jábàlẹ̀ ẹ̀ka àbàlẹ̀ ẹ̀ka jábàlẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà náà kí Olúwa fi iná tì lẹ́yìn. A pe orúkọ Jésù ní ìgbà méje là ń lọ. Ẹ pé iná. Ẹ ṣáà máa sọ pé iná sọ̀kalẹ̀ tí ìránṣẹ́ rẹ lẹ́yìn. Iná sọ̀kalẹ̀, ó yá àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ní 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 orúkọ Jésù. Iná Olúwa o, iná lọ ti ìránṣẹ́ rẹ lẹ́yìn.
Àṣẹ ẹ̀tì ẹ̀dùn báyìí lọ. Gbẹ́nu rẹ sọ̀hún. Níwọ̀n ọ̀wọ́ náà, ayé máa kú ẹ o, jọ kí ni ìpàdé ìmọ́lẹ̀ àtòkùnkùn? Ẹ kí ni tó fẹ́? Ọlọ́run Orímọládé ló rán mi wá fún ìtúsílẹ̀ Fìwàṣayé, ìyẹn tí ó wà nínú ìgbèkùn yín. Ó di dandan ká ẹ tú sílẹ̀ nítorí wípé ó ti rí àánú gbà lórí ìtẹ́ àánú.
Ọ̀ ìgbé gbogbo ẹnu ẹ sọ̀hún sá. Ìwọ ọ̀hún náà dà? Ìwọ pínísì. Ìwọ tó ti ìjà lẹ́nu ọmú. Abẹ́ ìwà àgbà mi ni. Olórí.
Lóòótọ́ mo kéré, ṣùgbọ́n ẹni tí ń gbénú mi ó ju ẹni tí ń gbénú ayé lọ.
Ohun tó ń gbénu òun kò sọ fún ẹ párakú ló ń ya ẹ pé àyín tó ń bọ̀ ọ̀ ń bọ̀ wá kú ni.
Torí àìmọ̀sẹ́kọ̀ ọmọ orogún rẹ, òun ló fi torí bomi gbóná.
Bẹ́ẹ̀ni.
Lónìí ni o, kò ní dọ̀là.
Bẹ́ẹ̀ni.
Àyàmọ̀ kú ọ o, ẹrù ọtí ẹ̀ bá ọ. Àwọn tó ní ọ̀rọ̀ fọkùn sún ọmọlẹ̀ ni. Sọ wá rí Ọlọ́run Orímọládé rẹ tó dákọ̀ ọ̀hún. Yóò lọ wọ̀n mọ́ rí bí bá ṣe tán pẹ̀lú rẹ̀. Kò wí fún ọ, Ọlọ́run Orímọládé rẹ ọ̀sọ́ fún ọ pé kẹ́ẹ̀fín tí ń ṣe ti Kẹ́sárì fún Kẹ́sárì.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ̀mù páwọn Kẹ́sárì làwà wájú rẹ̀.
Kò yé ni.
Ó ti wá dá a báyìí, ó ti tilé wá kúrò ko, òní iná sì ni kò ní dọ̀la. Aṣágíjò, arìngíjò, asọ́kẹ́kẹ́ gbẹ̀jẹ́, òlédè ìjà fojú kan kú, olúgèbè ìjà o. Ọjọ́ tọmọdé bá fojú kan lọ́yìn ayé, ọjọ́ náà ní jẹ́ pé ọlọ́yin ọ̀run. Ó di dandan kó jẹ́ pé ọlọ́yin ọ̀run lónìí. Ilẹ̀.
Orúkọ Jésù! Bíbélì ní wípé iná ṣíwájú Olúwa lọ, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Táwọn ní ìwọ òkè níwájú Serubábélì ọba. Gbogbo ẹ̀mí òkùnkùn kí wọ́n máa wọlé.
Nínú òkùnkùn bírímù bírímù, ó wá di ibi ọlọ́mọ ò mọ̀ mọ́ mọ́. Àánú ló dẹ́kun o, àánú mo ń tọrọ. Àfi kọ́lọ́run dìde ìjà o.
Ògo ni fún Ọlọ́run Orímọládé.
Ta ni yín? Àti pé báwo lẹ ṣe wọlé?
Ọlọ́run Orímọládé ló rán mi wá. Ọlọ́run ọba rán mi wá láti wá ṣe iṣẹ́ àṣepé lára ẹ̀. Ní báyìí, ó ti ráàánú gbà.
Ogun ọ̀run ẹ̀yà wọlé. Ogun ọ̀run ẹ̀yà wọlé. Maria, Maria.
Oyún inú mi.
Ogun ọ̀run ẹ̀ sọ̀kalẹ̀
Dáràn.
Hi, mommy.
Ọmọ mi.
ìjà ńlá o,
Ọmọ mi dà. Ọmọ mi.
ìjà.
Ọmọ mi.
Ìlà zenaya sunda ìlàgà.
Grandma. Ọmọ mi.
Ìjà ńlá ọbẹ̀
Mọ́mí, ọmọ mi dà. Mọ́mí. Ọmọ mi.
ìṣọ̀lẹ̀ múra ogun.
Ọmọ mi.
Ọmọlára igi ọ̀pọ̀tọ́ tó ń dùn kọ́ ni wúrà.
Ọmọ mi.
Ìbáǹgé
Ọmọ mi. Ọmọ mi.
àbàdàpàkùn àfẹ́kẹ́lá péré kúrákúrá kò sójú ẹ̀.
Ọmọ mi. Ọmọ mi. Ọmọ mi. Ọmọ mi.
Ẹ̀bọ̀dà lára
Ọmọ mi. Ọmọ mi.
ẹ̀bẹ̀ ló fi ṣe. Ó ti kú níbẹ̀ ló ọ̀rọ̀ yìí mà. Ìgbà mélòó la ó lò láyé táwa ń wẹ̀wù irin? Ìgbà mélòó la ó lò náà ó táwa ń wẹ̀wù irin? Ọ̀rẹ́ dà mí ẹ ò rí, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Mo ráyé mo sá, ayé tó tó. Mo ráyé mo ráyé mo sá o. Ayé ìbà o. Ayé ìbà o. Mo ráyé mo sá o. Ayé ìbà o. Òdì òdì wá tẹgbẹ́ orúkọ jáde lórí ọ̀pọ̀ ẹ̀yà àgbàlagbà o. Ó wá dọwọ́ ẹ̀yìn ìyá mi ò ṣàrẹ̀mọ́fíà. Àtòrí ìjàpá tọkànjọkàn o. Òdì òdì ó àtẹgbẹ́ orúkọ jáde.
Olúwa fẹ́ jẹ́ kẹ́ mọ ibi tí òun mú yín lọ, kẹ́ lè ní ayọ̀ ọkàn.
Ìran tẹ́lẹ̀ á wá sí ìmúṣẹ níwọ̀n ìgbà tẹ́ bá fi ọkàn bá gbogbo ohun tí Olúwa bá bá yín sọ, tẹ́ bá gbọ́. Ẹ̀dá tó bá wà láyé tí ò ní ayọ̀ ọkàn, irú ẹ̀dá bẹ́ẹ̀ má padà gé kàbámọ̀ jẹun ni.
Ìgbà mélòó la ó lò jẹ́ owó táwa ń wẹ̀ wẹ̀? Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́ owó, ọ̀dàlẹ̀ ló pọ̀ ẹ̀rí.
Kí ni ń ṣẹlẹ̀? Kí ni ń fi sí Ọlọ́run? Kí ni ń fi sí Ọlọ́run fi wọ̀n mí? Kí ni ń fi sí?
Mi rí màdàmú o. In fact, mo lọ wọ ẹnu ọ̀nà wọn àti màdàmú àtọmọ mi rẹ́ nìkankan nù wọn.
Nǹkan kan náà làjọ ń sọ. Àní dákun dúró náà, ṣèṣe pọpọlọ mi ń lọ́pọ̀ àbí mo ti ń gbàgbé nǹkan? Dákun, bó ló ṣe ṣẹlẹ̀ tó bí màdàm bá máa bọ́ ta, màdàm ò gbẹnu géètì, èmi náà ní ìsinsìnlẹ̀kùn géètì.
Láre mi àti wọn, ó dá lójú pé màdàmú ò bọ́ ta.
Dákun, ṣé iná gomo sọ ni? Bọ́ bá gba bíbà ìkọjá, ta ni ó sì géètì? Ṣebí mi ní í ṣe géètì?
A lè sọ lè A lè sọ lè títí a lè sọ.
Má dorí mi rú. Má dorí mi rú. Má dorí mi rú.
Ìwọ ló ń ṣọlé ni, níbo ni màdàmú wà? Kí ni? O má para ẹ.
Wọ́n ti lẹ́kùn mú màdàmú yìí junction, wọ́n ń pè wọ́n lájẹ.
Oko ajẹ́.
Dákun dúró, màdàmú wo ni?
Ṣé tí ń dùn yìí náà ní màdàmú tẹjọ́ ń gbénu lé bíbá yìí, wọ́n wà ní junction.
Eléyìí tí fẹ́ máa jẹ o.
Ẹ mọ̀ ní.
Ó ti jẹ ìmọ̀.
Ẹ mọ̀ tí wọ́n lọ. Ẹ mọ̀. Ẹ mọ̀.
Ọyẹ èèyàn ọmọdé ẹ̀ lẹ́ lóko wá.
Ẹ má sọ̀kò làjẹ́, ìlú tí wọ́n bá ti sọ̀kò làjẹ́, irú náà máa ń tú ni. Ẹ má dán wò.
Ẹ yẹrẹ ni màdàmú. Ẹ yẹrẹ ni màdàmú.
Kì í ṣe rédì nìkan, kódà àti bíláàkì kan pẹ̀lú.
Tina, ẹ̀rọ ọ̀nù ẹ̀ pè ìwàdà, aago 8 alẹ́ tìlú. Ẹ̀rọ ọ̀nù ẹ̀ pè ìwàdà, ìrọ̀lẹ́ ayé ló wà. Ìwọ mọ̀ bá wí Tina, gbígbẹ̀yìn ẹ̀ ó ṣe rí rè.
Ìgbé yẹn ló máa rí báyìí.
Ìwé mèrè pupa yìí.
Ìwọ náà èmèrè brown.
Èmèrè náà gẹ̀dẹ̀.
Oṣó brown.
Èmèrè òfò.
Oṣó nù igi.
Èmèrè bó ṣe mọ́ kàrẹ́.
Bó ṣe máa Ní
báyìí, owó ti dé, ìjẹ̀bùdà ló ti dé. Kí n wá lọ sílé, kí n mú gbogbo property madam, gbogbo dúkìá madam, kí n mọ́lẹ̀ fọ́ sẹ́ẹ̀lì mọ́.
Mi gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó máa bí ẹ.
Mo ti di alára àtúntà.
Ó máa bí ẹ.
Yóò bí mi kẹ́.
Epo tí máa ṣe fún oúnjẹ tí máa ṣe fún oúnjẹ máa bí ẹ.
Ògo mi ló ń lò. Ẹgbẹ́ yẹn lọ́wọ́ madam, madam ẹ̀ka. Ìràjẹ̀ tí o ti kàrí. Àbá madam ẹ̀ka, ẹ̀ka ẹ̀ ṣàlàyé gbogbo àwọn tẹ̀ ti pa. Ẹ bẹ́ẹ̀ ṣe ṣe lògo mi, ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé. Alógo mi ló ń lò kí mo lọlé kí n lọ ṣe kí ni kí n.
Ológo tó lò.
Ó yẹ ń dẹ lára tuta.
Kò sí kankan lára ìwọ tó fẹ́ lò.
Gbogbo sangaria gbogbo sí àwọn fọ́sẹ́ẹ̀lì.
Ayé ti ta.
Wo òtítọ́ ọkọ délé dálé mọ́. Ojú ẹ̀ wá já. Ó dọ́kọ̀ délé dálé mọ́ o. Ojú ẹ̀ wá já. Ìgbà mélòó la
Ẹ pẹ̀lẹ́, Sister Fìwàṣayé. Báwo wà lára yín nísìn?
Alàgbà, ẹ ṣé gan ni sá. Mo ti ń feel better.
Ṣẹ́yìn náà ti wá rí ojú ayé báyìí? Tán bá ní pé kán lọ pé bó ti ń rí wá, òun náà lẹ ti rí wẹ́rẹ́ yẹn. Lóòótọ́ ayé wà, ṣùgbọ́n ayérayé tóbi ju ayé lọ. Ayérayé ló gbà yín kalẹ̀ lọ́wọ́ ayé yìí. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ bá ti dẹni àná. Ẹ̀kọ́ méjì ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́ nínú ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé gbogbo orí kọ́ lèèyàn lè yàn jẹ. Ṣẹ̀dẹ̀ wá rí i pé orí tá a rí yìí, ó yàtọ̀ síra wọn. Bàbá àrà sọ wípé ìpín Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Ó ní ìpín mi ni mò ń lò ó, kí ni mo dẹ̀ ṣe? Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la dẹ̀ yàn. Ìgbà tó máa dáa fún olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Màá sáré sọ nǹkan kan fún yín. Mo mọ̀ pé ẹ ka ìtàn Sọ́ọ̀lù àti Dáfídì. Wòlíì kan náà ló yan Sọ́ọ̀lù. Ìwo kan náà ni Olúwa ní kó da òróró sí. Ìwo kan náà ló dà sí orí Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù jọba lẹ́sẹ̀kẹsẹ̀. Ìwo yìí kan náà ló mú lọ sí ilé Jésè tó da òróró sí orí Dáfídì. Ó gba Dáfídì ní ọdún 15, 15 years kó tó jọba.
So ó yẹ kí a wá kọ́ ẹ̀kọ́ láti bí. Ẹ wo irú ìwà tí ẹ wò sí ọ̀rẹ́ yín, ìwà ọ̀dàlẹ̀, ìwà wàdùwàdù. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wò, ẹ má sunkún mọ́. Ẹ̀kọ́ kejì lélẹ́yìí, ohun gbogbo tó ń dán kọ́ ni wúrà o. Bíbélì sọ wípé ọ̀nà kan wà lójú ènìyàn tó dára, ní ṣùgbọ́n òpin ẹ̀ ikú ni. Òun gangan ni tó ṣẹlẹ̀ sí yín. Ìgbà tẹ́yìn rí ń tẹ́ ṣe yẹn, rí pé ah, opportunity ló dé, ẹ grab ẹ̀, ṣùgbọ́n òpin ẹ̀ ikú ni. Ẹ ti wá súnmọ́ bèbè ikú, ṣùgbọ́n Olúwa nífẹ̀ẹ́ yín, Olúwa fà yín padà. Ọlọ́run Mósè Orímọládé tí ẹ ké gbàjarè wá bá, tí ò fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ, tó bá jẹ́ pé Ọlọ́run ti lọ́wọ́ sí pé kẹ́ ẹ lọ, ọ̀rẹ́ ẹ̀gbọ́n yín ò ní wá síbí nígbà tí alóore wà lórí òkè. Ṣùgbọ́n Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín. Bóyá àwọn nǹkan kan wà tí àwọn ìyá yín ń ṣe tó múnú Ọlọ́run dùn, bóyá àwọn nǹkan kan wà tẹ́yin gan ti ṣe rí tọ́lọ́run wá rántí ló jẹ́ kí wọ́n rìn sí àsìkò. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ kúkọ́ lọ̀rọ̀ yín kan tí mo kàn máa sọ ni pé ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra kí ẹ má bàa bọ́ sínú ìgbèkùn. Màá parí ọ̀rọ̀ mi pẹ̀lú ìwé Matthew orí 12 ẹsẹ̀ 44, Matthew 12:43. Ó ní ní ìgbà tí ẹ̀mí kan bá jáde lára ènìyàn, ó ló máa wá ibi tó fẹ́ wọ̀, ó ní kì í rí. Ó láwá sọ pé ẹ jẹ́ n padà lọ wo ilé mi àtijọ́. Ó ní tó bá débẹ̀, tó bá ba tó ṣòfò, ó láwá lọ, á gba ibẹ̀ mọ́, á wá kó ẹ̀mí méje míì mọ́ rẹ̀, wọ́n á wá wọnú bẹ̀. Ó ní ìkẹyìn ẹni yẹn á burú ju ìṣáájú lọ. So bí ẹ ti bọ́ yìí, ẹ gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run o, nítorí àwọn tí ẹ bọ́ lọ́wọ́ wọn, àwọn náà ò sinmi, ó ń dùn wọ́n. Ó dàbí ẹni tí ó tètè rọ́mọ bí ni. Ń gbàdúrà, Olúwa fún mi lóyún, Ọlọ́run á fún lóyún tán after 14, 15 years, ó wá relax sílé pé àmọ́ ti lóyún. Àwọn tí ò fẹ́ jẹ́ kó tètè rọ́mọ bí máa joyún yẹn mu. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run. Gbogbo wa, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run.
Alàgbà, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á túbọ̀ máa ṣagbára yín dọ̀tun. Lágbára Ọlọ́run, ẹ ní fi àyà ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ dẹ̀ ní fi àwọn ọmọ ìjọ yìí ṣiṣẹ́ ìránṣẹ́. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Àwọn ìjọ, ẹ bá mi bí ọ̀rẹ́ mi. Ah, ṣé ọmọ mo ti ṣe, mi ò mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Mi ò mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Mo lọ ń forí wọrí ni lóòótọ́. Mi ò mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Ẹni kò dáríjì mi. Ẹni kò dáríjì mi fún ojú kòkòrò tí mo wù. Tí ó máa ń sùn sórí ìjọ. Fìwàṣayé, mo ti dáríjì ẹ́. Lóòótọ́, nǹkan tó ṣe fún mi, ó dùn mí. Àmọ́ èmi ti gbàgbé ẹ̀ nítorí à ń ṣe Ọlọ́run ọba. Ó ń dáríjì wá. Kí ni mo wá fẹ́ máa bínú fún? Mi ò bínú sí ẹ o. Tèmi ni wípé kí gbogbo àdúrà, gbogbo làálàá wa kó má já sásán, kí gbogbo àdúrà wa kó bá ẹ lára mu. Òun ni, mi ò bínú. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ó ṣé gan ni. Sister mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi.
Ó ṣe mí.
Mo fẹ́ bẹ̀ yín náà, sister mi. Tẹ́ bá rántí, mo pè yín lájẹ̀ẹ́.
Ìgbà ìmọ̀ ni ìgbà yẹn ni.
Mo sọ pé ẹ̀ lára mi. Mo lè wá lọ síwájú fún mi. Mi ò mọ̀ kí tara mi lè bá mi sọ. Mi ò mọ̀.
Wo, ó ti tó.
Sister mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Mo ti gbọ́, mi ò bínú. Mi ò bínú sí ẹ rárá rárá. Ẹ ṣé tí n bá bínú sí ẹ, ṣé máa bẹ ṣe wo nǹkan tí mò ń ṣe àbí mo máa wà ń bíbà? Ẹ ìdùnnú ẹ náà ni ìdùnnú tèmi. Ẹ mo ti dáríjì ẹ tọkàntọkàn. Mi ì ro nǹkan kan mọ́, and again, I miss you so much. Inú mi dẹ̀ dùn pé o ti padà wá. Ẹ ó ti tó, ó ti tó kọ́.
Hallelujah. Ẹ ní rógun ẹkún mọ́.
Àmín Jésù.
Ẹkún ò ní yẹ yín.
Àmín o.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní gbogbo ìgbà kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè lọ. Pàápàá lórí ogun tí Ọlọ́run ṣẹ́ fún yín. Bí ọdún kan síbi tẹ́ wà yìí, Sister Fìwàṣayé, Fẹ́ lè sọ pé ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, ẹ kàn máa dúpẹ́. Gbogbo tẹ́ bá fẹ́ béèrè, ẹ máa béèrè nínú ọpẹ́. Ẹ já tó wá dúpẹ́ lọ́wọ́ Alóore tí Ọlọ́run jẹ́ kí ó rìnrìn àjò ní àsìkò yẹn, nítorí pé yàtọ̀ sí pé ó wà lórí òkè, ó rìnrìn àjò ẹ̀mí tí Olúwa jẹ́ kó hàn sí èmi gẹ́gẹ́ bí alàgbà orí òkè yìí. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Alóore, àti pàápàá jùlọ Bíbélì sọ wípé ó sàn kí ìwọ kí ó má jẹ́jẹ́ ju kí o jẹ́ kó má san lọ. Gbogbo ẹ̀jẹ́ tí ẹ fẹnu yín jẹ́ ní ìgbà ìṣòro, tó bá ti di ọjọ́ Sunday, Sunday ni Alóore máa sọ̀kalẹ̀. Ó ti sọ̀kalẹ̀ sára báyìí, Sunday ló máa sọ̀kalẹ̀ sí ẹ̀mí. Nítorí náà mo bẹ̀ yín, gbogbo ẹ̀jẹ́ yẹn ẹ wá san níwájú Olúwa. Bẹ́ẹ̀ san, Olúwa ò ní bí mi o.
A máa sàn, a máa sàn.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Alóore.
Ọlọ́run ní kí a dúpẹ́ fún, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Nítorí wípé tí n bá ní mo mọ bí ìrìn mi sínú ìjọ yìí ṣe jẹ́, irọ́ ni mo pa. Àmọ́ èmi mọ̀ pé Ọlọ́run fẹ́ kí n ṣe nǹkan ní ìdílé yìí ni.
Lómiàkà habalima.
Ní orúkọ Jésù. Olúwa gbógun ti àwọn tí ó ń gbógun tì wá.
Àmín Jésù.
Bàbá má bá mi rìnrìn àjò mi láyé. Ìwọ ṣá mo lè fọ̀rọ̀ mi lọ tí mo lè gbójúlé. Káráyé má ṣe yẹ̀yẹ́ mi, àmì o. Ìrìn àjò tí màá rìn tí màá kábàámọ̀.
Káyọ̀dé. TOD.
Sir, between 9:30 to 10 a.m.
A detective husband murdered in his own house. Inspector Shade. Yes, sir.
Something is missing.
Even tí bá ń bínú, I love you so much.
Udejo, do this for your little sister. Please.
Ṣadé ti fẹ́ máa sún ẹ dé bèbè ẹ̀wọ̀n. And I believe she's hiding something.
Please, you need to help me.
Follow me.
Are you sure? Yes, ma'am. Tó bá parọ́ fún mi, máa regret ẹ o. Close the door!
I don't know the relationship between both of them. Ọmọ líle la wà. I don't quit easily.
God, what kind of nightmare is this?
Olóyún obìnrin àtọkùnrin, definitely lójú tèmi, èmi believe pé tọkọtìyàwó náà gbọ́dọ̀ jẹ́.
Ọkọ mi lóòótọ́.
Jẹ́ sọ ọkọ fún ẹ, hòtẹ́ẹ̀lì ní bíbá yìí, gbogbo nǹkan tí ojú ẹ̀ bá rí, ẹni ò gbọ́dọ̀ sọ.
Ẹ wo, wàhálà ti wà o.
Ẹgbẹ́ mẹ́ta yẹ gbé mọ́tò ọ̀nà àgbà mọ́tò ọ̀rọ̀ yìí.
There's more to it.
Ṣé wàá rí bó ṣe rí ni nítorí dé ni o tí ò gbọdọ̀ ríta mọ́ láyé.
Èmi á wọlé lọ sìn. Tó bá yẹ pé ẹni tẹ́ ń sọ yẹn lèmi náà rò, màá mú fóònù, màá fi ya picture ẹni yẹn wá lórí CCTV camera, màá fi wá hàn yín.
Mo lè súnmọ́ lẹ́ni kẹ́ ẹ sọ pé Ifá ò fẹ́ bẹ́ẹ̀ o. Irọ́, Ifá fẹ́ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ló máa sọ fún mi nǹkan tí màá ṣe nílé mi àbí ó dàbí nǹkan ṣe é lọ́kọ̀ sígẹ́ẹ̀tì fún mi jáde.
Ṣé kò ń ṣe pé ìfà mi ló tún wọlé tọ̀ mí wá báyìí? Ìfà mi tún rèé o.
What is going on?
Èmi ajé tí ń ṣerú dọba, tí ń ṣe ní ẹrù òkun dọ̀tọ̀ kùlú. Èmi ajé tí ò sọnù, tí gbogbo ayé ń wá kí. Èmi ajé dé.
Nǹkan tó ń ṣe yẹn,
Tó bá stop ẹ, ikú ni kì í ṣàrùn.
Mo rò pé ẹ ní mental disorder.
Ẹ sick.
Àfọwọ́fọ náà ìdúró rojọ́. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ṣetán láti ṣe ẹjọ́ tó Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi, ẹ ní pẹ́ kú o.
Mama heart funny, kò mà ní funny tó bá lọ play smart pẹ̀lú mi, Ọlọ́run.
Sóríire o rò pé wérò ni, oríire ò wérò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ rán àwọn agbanipa kó wá pa mí ni?
Ìwọ tó dàgbà tó bá ń torí rẹ ò sì pé rárá. Má wá bí o. Tó bá wá bí nǹkan mi ò sì ọ, wọ́n fi nǹkan sí gbogbo ara rẹ.
Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Why are you frustrating me?
Mo sọ fún ẹ, ò gbọ́, mo kìlọ̀ fún ẹ títí ọ̀nà ọ̀gbà. Wọ́n ní eṣinṣin tó bá lójú kòkòrò, ó máa bá òkú ọ̀sà ni. Lẹ́ni, ó ti bókú ọ̀sà.
What?
Tí n bá tún ayé wa, ìyọkọ bíi tiyín báyìí ni mo gbàdúrà kí n tún fi ṣe ìyọkọ again.
Ọyá dìde níbikíbi tó bá wà kó wá jẹ mi. Àbí wọn náà kọ́ yìí? Èmi lọ sọ́ra rẹ dìde ń jẹ ọ̀rọ̀ fún. Ikú ọ̀mọ̀lá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ parapọ̀ kẹ́dọ̀kan. Wọ àgbà lórí kí n gbà tọwọ́ tẹsẹ̀ rẹ̀ lónìí.
Once a powerful influencer, was gifted dominion over wealth.
Àwa aládùn àwọn afọwọ́ ṣe bọ́ nìyẹn o.
Ẹni tí ògùn
Ikú ní ilé kiri.
In the days of her father.
This job is about strategy.
Ó di dandan kọ́rọ̀ gbé. Irú àjẹkọ̀ kì í jẹ pọ̀bọ̀.
Torí mo yìnbọn fún wọn, kò ràn wọ́n.
Eku ọ̀bọ̀ lélẹ́yìí o, ò lè fi ṣe kankan.
Yet, disaster struck, tarnishing her legacy.
Ẹni ìrìn àjò tẹ bá ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ padà.
Alpha, èló lowó ẹ?
Èbí ajígbọ́n ni.
Ẹ ti gbọ́ ṣọṣọ lójú, ẹ ti tẹ olúfọ̀ mọ́lẹ̀.
Hello.
Ó di dandan kẹ́ ẹ rí jà fàyàfà.
Shut up!
You can't sit there. Sorry, sir.
Sorry for yourself.
Wèrè kan wá sọ̀rọ̀ ẹ̀ di ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni.
Ìgbà tí mo gbélé ẹ lọ́wọ́ nǹkan.
Mo sọ pé mi ò ṣe mọ́.
Afẹ́fẹ́ bí wọ́n rìnrìn àjò.
Ilẹ̀ pa ń bẹ lẹ́yìn ìwọ gangan lára.
Àfi ẹjọ́ ìyá àwòdì ò lè gbẹ́dìẹ.
Ọmọ ìyá mi, eléyìí ò ṣe dúró wò, eléyìí ò ṣe dúró wò, má dúró.
Ṣùgbọ́n ṣé ikú máa ń dọjọ́ ní sáà máa ń dóṣù ni?
Ẹ ti ẹ̀ jẹ́ kí n ṣàlàyé ara mi.
Àlàyé ló fẹ́ ṣe ò lálàyé kan tó fẹ́ ṣe. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ bó wí fún yẹ̀yìn lẹ̀ ní jẹ́ kí wọ́n gbẹ̀mí yín o.
Ṣé kí n má parọ́ tán yìí? Ó dàbí ẹni pé ogun làwọn aráabí yẹn ń lọ.
Ọlọ́ládé, ìwọ ló lọ sójú ogun yìí, ló lọ kọjú wọn o.
Àkókò àdúrà ti tó.
Bá mi tán o, bá mi tán rìn àjò mi. Bá mi tán, bá mi tán o, bá mi tán rìn àjò mi. Bá mi tán. Kí má ṣe bó lórí burúkú ọkọ̀ pọ̀ wá bí ẹ̀ẹ́. Bá mi tán. Ọ̀bẹ ojú kòkòrò kó má ti mí lùgbó àmì. Bá mi tán. Ọkọ ti sọnù sínú ayé yìí o. Àìmọye èèyàn lájọ́ rìn wọ́n dẹ̀ ti kú sára o. Dead but alive ó pọ̀ nínú wọn. Ah. Bàbá má bá mi rìnrìn àjò láyé. Bá mi tán. Bá mi tán o, bá mi tán rìnrìn àjò. Bá mi tán. Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ, bàbá tọ́rìṣẹ́ mi o. Bá mi tán. Bẹ́lẹ̀ nìkan ṣayé Ṣe wá dùn tó yẹ àgbọ̀mọ̀mọ̀ ara wa. Gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà, Ọlọ́run ń gbọ́ o. Ayé yìí ogun fẹ́ gbin fẹ́ gbin o láyé. Síbẹ̀ síbẹ̀ síbẹ̀, òwe ló ń pa fún wa o. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n lára igi